Not a dragging video, like I said. It is never a dragging video. It is going to be a constructive video, a constructive reaction. It is going to be a constructive reaction. Okay. Mr. Tarzan, Mr. Tarzan, you have given us your own opinion. Like if I will not forget, yesterday when everybody was on Vengeance platform, I was there also. People were giving their own opinion towards it, towards the disbursement or not to disburse cash to Baba Mohbad, this and that. Thank you, ma. Okay? People were giving their own opinion whether to disburse this cash or not to disburse this cash. Okay? Now I start from the genesis of the contribution of this money. Mr. Tarzan, you used to say something that they have gone, they have gone. Whoever is going, let them go to their house. They still have the key of their house in their hands. Mr. Tarzan, you don't say this. Mr. Tarzan, have you forgotten you are still a man? Mr. Tarzan, you are a man and not a woman. In the olden days, I used to hear that men don't fight. In the olden days, I used to understand that it is only we women that used to fight, that used to hold grudges. When I was growing up, I used to understand that 10 men can stay in a room for months. They won't fight. They know how to manage themselves. That was what I believe. Thank you, ma. That was what I believe. They used to say that it is we women that we do hold grudges. It is we women that will be saying, "Ah, the way you are looking at me, you are just looking at me anyhow. The way you are looking at me is anyhow. The way you are just walking God self, the way and manners of which you are, of your steps, eh? The way you walked in, it means that you are wishing me bad. The way you are even shaking it, it means." They used to say that it is we women that used to do that. But these days, it is a great surprise that even women, we don't fight. Women don't really, in our group, I used to say our group. In this our group, let us fish out the women that are fighting, fighting, throwing jabs to themselves, fighting, fighting, fighting. We know where that happens. Okay? We know where that happens. We women, we don't really do that as such. But men in this justice for Mohbad, justice of Mohbad had made me to understand that men cannot coexist. Yes, that is one of the crucial lessons I learned in Justice for Mohbad, that it is very difficult for men to coexist. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Why are Justice for Mohbad's men, why are they acting against what has been the norms? And the norms is men can coexist in the same room, they can live in the same room for months without fighting. They know how to manage themselves, they know how to ṣègbà, they know how to do this. But it is we women, it is we women that we do fight. But in this justice for Mohbad, the reverse is the case. Why? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Now let me start. Let me start with this contribution of money.
When the critical thinkers, and what, who are these critical thinkers? When we are saying critical thinkers, because I can hear Mr. Tarzan emphasizing on critical thinkers. It is the critical thinkers, the entire entity, the entire entity, the critical thinkers, not you individual, not you. Who are these critical thinkers, if I may ask? Critical thinkers, I think àwọn ènìyàn ló form critical thinkers, not a non-living thing, not an ordinary thing. Critical thinkers tẹ́pẹ́ a mọ̀ of recent before the dissolvement of the critical thinkers. It consists of York Daddy, Bayo Billions, Olaide Oluwatosin. These four people are the ones that we know lately that these are critical thinkers. Without people forming critical thinkers, critical thinkers cannot be in existence. And critical, it, okay, anybody can say critical thinkers or anything, critical thinkers. Ṣé was it that it was animals or tables and chairs that are the critical thinkers? Is it tables and chairs that are in these critical thinkers? Are the tables and chairs the one taking, making decision, doing things in that critical thinkers? This consists of four individuals, four human beings. We cannot say entities. No. Human beings. Human beings. Àwọn náà consist critical thinkers. My reaction video to Mr. Tarzan's chat is not to fight him. Me, I'm not fighting anybody here. Please write it in your left hand. No fight here. No fight here. Honestly, please, no fight here. But I'm reacting to his chat. And I'm doing this constructively because fine, when we say something or when we analyze something, at times you might not be right. At times, because you that you are talking, you just talk, but you don't know that what you are saying, you are wrong or you are not saying it right. Okay, so there are some things that Mr. Tarzan said that was not right. Number one, Mr. Tarzan, critical thinkers are persons. They are not entity as you proclaim. Okay, they are living things. They are higher animals. Okay, they are living higher animals. Tó dẹ̀ jẹ́ pé ènìyàn ni wọ́n. Without people, critical thinkers cannot be in place. Then secondly, you said that and all those people that are calling each talk, they don't know what they are doing, they don't know what they are doing, or they don't have say, they don't have, or they don't have nothing, they are very wrong. They are calling him to disburse the money, they are very wrong. But you now said, Ish, hold the money, do not disburse the money until when the need arises. Hold the money. So what have you done? No, what have you done? Mr. Tarzan, you that you are even using commanding tone. You say, hold the money. Don't release the money until when the need arises.
All those calling you, all those saying this, they are wrong. They don't know what they're saying. They are shegba. They don't know what they're saying. But you, what did you just did? You are giving command to each talk. And you now said, nobody has the right to tell you when to disburse it. It is only Baba Mohbad and each talk that have that right to give, to decide on that money. Mr. Tarzan, you are wrong. Mr. Tarzan, what did I just say? I said you are very, very wrong. 100%. 100%. You are wrong. Okay? You are very wrong. You don't say that. This is public fund. This is even each talk knows that he has to carry the public along before disbursing money to Baba Mohbad. He knows. He knows. Each talk knows. Because when we wanted to start contributing this money, we came out to explain first to the people. We came out. I came out on my platform. Everybody, each talk also talked to his people. Young Daddy came out. All of them, they came out on their platforms to tell the people first. Do you think it is easy to come out and say, oh yeah, start contributing money. We need money. Oh yeah, contribute money. No, you don't. It is not done. You have to come out. You have to explain. Do you think it is easy to explain to majority that you don't even see, you don't even know them? Is it easy to convince people to donate? Is it easy, Mr. Tarzan? I'm not fighting you, but I have to correct you in some areas. Okay? Each talk knows that he cannot just give Baba Mohbad money without coming out first. Okay? He knows. So don't say that it is only each talk and Baba Mohbad that can decide. Says who, Mr. Tarzan? Says who? Says who? I don't know why you are bitter, Mr. Tarzan. Stop this bitterness. Àwọn obìnrin ló máa ń ṣe nǹkan tẹ̀ ń ṣe yìí. Mr. Tarzan, you are a man. You are a man. Stop this. Stop this. Stop this. Mr. Tarzan, stop it. Just stop it. All of a sudden, even if the critical thinkers are fighting themselves or maybe they are doing anything, they are doing anything, anything, you are a man. Why are you a man? That even when there is no peace somewhere, why are you a man? Are you not even to be in a place of settlement? Mr. Tarzan, mo hold yín ní high esteem, but ibi tẹ́ tí mo ti ń rí yín is not right. That's how you be throwing jabs on people. Mr. Tarzan is not right. It is not right. It is not right. Ẹ máa sọ̀rọ̀ as if you don't know these people, as if you, oh, ṣé you want to tell me that critical Young Daddy, you don't know him, Ọláìdé Olúwatósìn? Ká tiẹ̀ gbà pé now you are friend with Bayo Billions. Eh? On a good day, tí they were four, they used to be four. They used to be four. Mr. Tarzan, and they are now, ẹ wá rí i pé àárín àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn kò wá gún mọ́. What are you supposed to do, Mr. Tarzan? Kí ló yẹ kẹ́ ṣe as an elderly man? Mr. Tarzan, ibi tí mo fi yín sí kọ́ lẹ wà. You are supposed to be the one tó yẹ pé ẹ máa mediate peace láàrin wọn.
Ẹ̀yin gangan lẹ wá ń throw jabs, ẹ̀yin gangan lẹ wá divide, ẹ̀yin gangan lẹ wá ń ṣe àwọn nǹkan kan, ẹ wá dà wọn. On a good day, these four people, they've been doing so well. They have been doing so well. Ó yẹ kẹ́ ẹ wá bẹ́ ṣe máa ṣe mú division yẹn, bẹ́ ṣe máa stand in gap, bẹ́ ṣe máa cancel division yẹn ni. Àwọn wo lè ta lélẹ̀ tó ń rẹ́rìn debate? Ó yẹ kẹ́ make sure pé ẹ close the gap yẹn láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn tó ń jà, Mr. Bayo, York, Ọláìdé, Olúwatósìn. But instead, ẹ wá ṣe bí obìnrin, ẹ wá ṣe bí obìnrin. Mr. Tarzan, you don't do that. An elderly man is not expected of what you are doing lọ́wọ́lọ́wọ́, because ẹ̀yin ṣe ẹ wá máa throw jabs. Have you forgotten what these people have been doing? Báwo lẹ ṣe ń ṣe báyìí? In the history of justice for Mohbad, there is no way you can throw anybody away. Nobody, no matter what. Gbogbo jabs, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, Mr. Tarzan, you are not supposed to do that. Nobody can throw anybody away láyé láyé. Ẹ wá jókòó, ẹ wá múra kankan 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 kan, ẹ wá máa sọ, ẹ wá máa sọ, ẹ wá máa rubbish, ẹ máa rubbish effort àwọn èèyàn. Oh, ṣé this your chat ń sìn, you don't know that you are rubbishing our efforts? Because I commented it, ẹni ò no yàrá kìíní kan o. That's Yorùbá ni wà náà. Ẹ gbàgbé English ten Tarzan, ẹ gbàgbé English, ẹ kúkú máa sọ Yorùbá kó lè yẹra wa. Ẹ gbà, ẹ má sọ pé bẹ́ẹ̀ mi ò gbọ́ English o. No, ẹ má sọ bẹ́ẹ̀ rárá pé bóyá òyìnbó yẹn ló ń da kan fílàmù. Ẹ gbàgbé English, ẹ gbàgbé English, ẹ gbàgbé English. Mr. Tarzan, kò yẹ ká bá yín níbi tá a ti rí yín. Kò yẹ bẹ́ẹ̀, kò yẹ ká bá yín bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ make sure wípé ẹ close the gap yẹn ni. You are a man, you are not a woman, Mr. Tarzan. Ẹ wá jókòó, ẹ wá máa throw jabs. Ẹ gbàgà, ẹ jókòó, ẹ settle down, ẹ wá máa throw jabs. It's unfair. Kò dáa, kò dáa, kò dáa. These people, and let me tell you, ìgbà tí Young Daddy àti àwọn critical thinker, ẹnu Young Daddy lèmi ti gbọ́ tí wọ́n ti initiate owó dídá ẹ̀. Àbí sẹ́yìn ni, Mr. Tarzan? Sẹ́yìn lẹ initiate ẹ̀ ni? But now you are now claiming, ẹ wá fẹ́ mú orúkọ yẹn, Young Daddy, Ọláìdé, Bayo Billions, because àwọn náà wà níbẹ̀ ńgbà yẹn. He was still there. Ẹ jẹ́ ká máa kó wọn pọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọn ò kí ń ṣe bẹ́ẹ̀. Bíbá yóò ń ṣe ilé olórogún. This place is not ilé olórogún. This place is not ilé olórogún that a máa kọ́ àwọn kan, a máa kọ́ wọn mọ́ra, a máa kan máa tì wọ́n. You don't do that. Tọ́n bá fẹ́ dárúkọ critical thinkers nísìn, I cannot throw away Bayo Billions. I cannot, because he was there when they were making decisions, when they were writing Punch, when they were doing this. Wọ́n jọ ń ṣe ni. So I cannot even say I'm throwing him away. I will still be mentioning his name because, number one, mi ò mọ nǹkan tó fàjà wọn. I don't know and I don't want to know. I don't want to know. Mr. Tarzan, àgbàlagbà nìyẹn, má máa ṣe bẹ́ẹ̀ yẹn sẹ́. It's not right. It is not right. So ẹ wọ́n sọ fẹ́mi pé nǹkan tèmi sọ yẹn o, àwọn tó ń pè mẹ́ ṣe. Let me tell you, tí wọ́n bá ń sọ̀rọ̀, tó bá ń bú mi ọ̀, tó bá ń tú ọ̀rọ̀ sí mi, èmi mọ̀rọ̀ o. Mo gbọ́ English o. In case tẹ bá believe pé bóyá Comfy ò gbọ́ English, ẹ gbàgbé content mi o. Please forget about my content pé Comfy kò gbé ìbò, kò gbọ́. Ẹ gbàgbé content mi. So let's come back to reality. Comfy gbọ́ English, Comfy dẹ̀ gbọ́ Yorùbá. Ẹ ẹnu tẹ wá fi pé ẹ those that are now sending messages. What is bad about sending messages? After all, gbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ contribution, Messages were sent, calls were made. So how is it now, ìgbà tí mo wá ń sọ pé kinní tó wá di pé all those calling, all those sending messages, what is bad in that? No, what is bad in that? Because ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀, messages, calling, kinní òun lá òun àkókò ríra wa rí. So what is bad in that? I don't like it. Yes, I chatted him. Àbí Mr. Tarzan, ṣe fẹ́ sọ fún mi wípé ẹ gbọ́? Ibi báyìí náà ni mo ti ń gbọ́ wípé wọ́n sọ pé bàbá Mohbad sọ, because nígbà tá a gbọ́ pé wọ́n fẹ́ ṣe pé government ó fẹ́ impose the decision wọn lórí bàbá Mohbad, tá a fi yarí pé láyéláyé kò ń ṣe owó tá a dá yẹn náà máa fi ṣe, tá a fi ní kò ń ṣe owó tí a dá la máa fi ṣe, pé tó bá ti ṣe government ló fẹ́ impose the decision lé bàbá Mohbad, pé a nígbà a dẹ̀ ní kówó sílẹ̀, pa à ní release, pé kò ń ṣe owó yẹn la máa release. Ní gbogbo ìgbà yẹn tí gbogbo rògbòdìyàn gọ́ọ̀mẹ̀ntì o, àwọn ló máa ṣe gbá o, kinní kan o, kinní kan o, ní gbogbo ìgbà yẹn everybody ló yarí. Everybody, bó tẹ̀ ṣe pé ẹ̀yin ò yarí, ẹ̀yin lẹ mọ reason tẹ̀ ṣe yarí, bóyá ẹ ti believe pé government kinní is okay. I don't know, because on a good day kò yẹ ká sáré accept ẹ̀ bẹ́ẹ̀ yẹn. It was not supposed to be accepted just like that. Ṣé nígbà tá accept ẹ̀, tá a gbó Lagos State, tá a gbó wọn jìgìjìgì, tá a yarí fún wọn, ṣé wọn change? Ṣé wọn wá rearrange decision wọn yẹn? Ṣé wọn rearrange things? They did, they did. Ṣé wọ́n ní kán lọ mú hospital mẹ́ta wá ní abroad tẹ́lẹ̀? Ṣé abroad náà ti fẹ́ ṣe tẹ́lẹ̀? Ṣèbí wọ́n ti arrange laboratory tó máa ṣe ń bíbá tó ti ń pe lọ́ọ̀yà bàbá Mohbad? Ṣèbí wọ́n ti ń ṣe kó tó di pa yarí ńgbà yẹn? So yíyarí ta yarí yẹn, ẹ̀yin ò tiẹ̀ rí nǹkan tó dá ń bẹ̀, ẹ̀ rí pé kò dáa lójú yín bẹ́ẹ̀ yẹn, bó dà pé kò dáa, ó dà pé gbogbo nǹkan tẹ́ tẹ́ wá fi kórìíra Comfy nìyẹn, tẹ́ ti hate Comfy. Anybody hate me o, you don't hate me. Since I'm loving myself, I don't care about anybody, and nobody can rubbish what I've done in justice, what I've done to protect Baba Mohbad, the way I protected Baba Mohbad. Mr. Tarzan, ẹ̀yin ò protect Baba Mohbad bẹ́ẹ̀. If you have done that, ẹ bọ́ síta, ẹ jẹ́ ká máa wọ àwọn fídíò tẹ́ fi ń protect Baba Mohbad. Tó ti wá di wípé you are now trying to, ẹ máa rubbish wa, ẹ máa sọ bíi pé pẹ̀lẹ́ Mr. Tarzan, ó lákọ ó lábo, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ oh, sorry o, ìyá ẹ pẹ̀lẹ́ o, kinní kan. Ṣé kò yàtọ̀ síra wọn? Ṣé kò yàtọ̀ síra wọn, Mr. Tarzan? Ọmọ Yorùbá ni wá, a gbọ́n nínú adẹ̀. In fact, èmi ní ọpọlọ, mo lọ́pọlọ, mo dẹ̀ mọ̀ ọ̀rọ̀. You don't just rubbish us like that. Nobody dare rubbish me. Nobody. Yóò ní à. I will not accept it. I won't take no for an answer. Ẹ wá máa fẹnu yẹpẹrẹ máa sọ̀rọ̀. Gbogbo yín yẹn, kò sí ẹni tí ẹ protect baba Mohbad tó mi. Ẹ sọ tẹ bá protect baba Mohbad from day one títí di èní, from day one títí di èní, no be for mouth, kò ń ṣe pé bí àwọn ń sọ̀rọ̀ ẹnu. Ẹ like baba Mohbad tó kàn fi. I'm saying it. Mr. Tarzan, ṣé wọ́n drag yín rí ni? Wọ́n drag àwọn tó ń bú bàbá Mohbad? Ṣé wọ́n drag? Ṣé wọ́n tẹ̀ rántí ẹni? Ṣé wọ́n tẹ̀mẹ́ tó ń jẹ́ Tarzan? Ó wá di nísìn, ẹ wá máa sọ̀rọ̀, ẹ wá máa sọ̀rọ̀ lákọ̀ọ́lọ́. You don't do that. You don't do it.
Ṣẹ́yìn mọ chat tèmi àti Ishtalk tá ti chat before kí n tó lọ chat ẹ̀ lélẹ̀? Do you know it? Ṣẹ́yìn mọ ọ̀rọ̀ tèmi àti Ishtalk tá a sọ lórí chat before this, tí mo gbé, tí mo wá kà, tí mo expose síta, as in, ẹ má jẹ́ ń lo the word expose, tí mo sọ síta, because I want to carry people along. Ṣẹ́yìn mọ ọ̀rọ̀ tèmi àti Ishtalk, ẹ̀yin mọ chat tèmi àti Ishtalk tá a chat before ká tó wá chat eléyìí, kí n tó wá chat eléyìí sí Ishtalk? Because I would like to carry people along, because people must be carried along. Mr. Tarzan, ẹ stop saying that yìí pé Ishtalk àti Baba Mohbad, àwọn nìkan ni wọ́n ní right sí pé ok o, Baba Mohbad ó ti ní ìdòwò, yá Baba Mohbad straight to Ishtalk, ó yá Ishtalk, mo ní ìdòwò, kí Ishtalk kó dẹ̀ mú owó yẹn, kó dẹ̀ transfer ẹ̀ bẹ́ẹ̀ yẹn without letting us know. It is not so. Ishtalk gan cannot do it because nígbà tá a fẹ́ dá owó sí orí kíní Ishtalk, I carry everybody along. And when we before we even said it, that was what we were telling people. Àbí ṣé ẹ ti gbàgbé ni? Mr. Tarzan, have you forgotten? Ṣé ẹ ti gbàgbé? Because èmi ń sọ lórí platform mi pé tán bá fẹ́ disburse owó yẹn, everybody will be carried along. So you ẹ fẹ́ wá sọ èmi donírọ́ nísìnyí, kán máa bí wípé kàn fi owó yẹn, ṣé bàbá Mohbad ti gba ṣọ́ọ̀ṣà ti fún bàbá Mohbad lówó yẹn ṣá? Kàn fi owó ta tiẹ̀ dá yẹn, àkàntì ẹ̀ mọ́, ṣọ́ọ̀ ti fún bàbá Mohbad? Àmọ́ ní irọ́ o, wọn tí fún bàbá Mohbad lówó. Kán dẹ̀ tí wàá lọ fún bàbá Mohbad lówó táwọn ò tí ì mọ̀. Mr. Tarzan, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ kó ọ̀rọ̀ yín yẹn jẹ, ẹ kó jẹ, ẹ kó jẹ, kẹlẹ́ẹ̀ni sọ bẹ́ẹ̀ mọ́. Orí bíbá ni mo wà tí everybody ń gbọ́, because èmi náà gbọ́ ni nígbà tí gbogbo wa fi ya, tí mo èmi tí mo fi yarí pé láéláé àní fi 30 million àní fi ṣe DNA government. Everybody náà ló yarí sí pé láyéláyé a lè wá ṣẹrú government, ká ọlọ́mọ ẹ̀ ká fi ọwọ́ ara wa ṣera wa. Ọlọ́run ní já fi ọwọ́ ara wa ṣe ara wa. Tá a fi sọ pé àní kówó lẹ̀. Ó dà pé 3 days or 2 days after tí gbogbo rògbòdìyàn yẹn tó ṣẹlẹ̀ tán ni àwa tí wọ́n ń gbọ́ pé wọ́n sọ pé bàbá sọ pé ẹ tí public kò bá fún àwọn lówó yẹn, pé àwọn máa lọ yá owó níbòmíì, àwọn máa source fún another owó. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ gbọ́, Mr. Tarzan? Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ gbọ́? Because ìgbà tí ọ̀rọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló máa take over DNA ńgbà yẹn, tá a yarí pé láéláyé láyéláyé o, ànígbà o, kinní kan kinní kan, tí mo wá fi sọ pé okay, nígbà tí wọ́n ìgbà tí wọ́n wá tú decision wọn ṣe tán, wá sọ pé bàbá Mohbad ní wọn kàn lọ mú three hospital, three laboratories wá, nǹkan kan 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 bẹ́yẹn. A dẹ̀ wá sọ pé okay, tó bá dẹ̀ ti wá change ẹ̀, tá bá ti rí i pé wọ́n ti change ẹ̀, tó bá ti máa bọ́ sí favour bàbá Mohbad, kí náà ń fowó ṣe ńgbà tí ì ṣe pé bóyá èmi ni wọ́n dáwó fún àbí anybody ni wọ́n dáwó fún? DNA la sọ fáwọn èèyàn pé a fẹ́ dáwó tìtorí ẹ̀. Ṣá máa wá sọ pé a fẹ́ dáwó fún DNA, a ti sọ fáwọn èèyàn títorí DNA làwọn èèyàn ṣe dá owó yẹn. DNA tán gbọ́ náà ṣe dá. Àbí ṣé wọ́n máa sọ pé a fẹ́ ṣe toxicology, àwọn èèyàn wá dáwó ṣìngbáìn, wọn ní dá bọ́ torí DNA yẹn, òun làwọn èèyàn ṣe gbówó yẹn lẹ̀. Ṣé ẹ gbọ́ nígbà tí ó sọ pé bàbá Mohbad sọ pé nígbà tí kí lorúkọ ẹ̀, tí public kò bá gbówó sílẹ̀, wípé àwọn máa source owó yẹn níbòmíì? Because mo gbọ́, èmi gbọ́ o, I heard it. So ó wá kàn dàbí pé bóyá a dá owó tán, bíi pé bóyá a fẹ́ jókòó lé owó, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. It is never so. But ọ̀rọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì yẹn tán tójú bọ̀ yẹn, òun ló ń bí everybody nínú.
Òun ló ń bí everybody nínú. Nígbà tá a dẹ̀ tí wá rí i pé okay o, nǹkan tún ti change o, okay, a dẹ̀ sọ pé well, everybody kí wọ́n kán tí bàbá Mohbad bá ti ní ìdówó yẹn o, kán dẹ̀ fún bàbá Mohbad, kán fún wọn sísẹ pé wọ́n ti wà the edge of pé kán lọ ṣe DNA. So why should somebody be keeping that money? Àwa yìí náà, àwa ọ̀dọ́ wa lówó yẹn gbà jáde. Yes, so àwa yìí náà la tún máa sọ fún àwọn èèyàn. But people must know. Kò lè ṣe, kò lè, wọn lè fẹ́ disburse owó yẹn kán wá disburse ẹ̀ lókù òru. A lè fi ṣòkú òru. Public kínní ni gbangba yìí náà láti sọ tá a fi tówó yẹn fi jáde. So Mr. Tarzan, kò possible, it is not possible wípé pé kí bàbá wa lọ bá Ishtok straight. So Ishtok kò ní jẹ́ káwa mọ̀, Ishtok á dẹ̀ transfer owó straight. It is not possible. Kò possible, kò possible, sir. Ẹ ti get? Kò possible, sir. Kò possible. It is not possible. Kò possible. Torí ńgbà tá a fẹ́ gba owó yẹn, ìta gbangba láti sọ. Ṣé wọn ò bú wa ńgbà yẹn ni? Wọ́n bú wa náà. So tá a bá sọ níta ń sìn, àmọ̀ríọlá, àmọ̀lá store, àmọ̀ríọlá store, ṣé àmọ̀ríọlá nàbí àmọ̀lá, àmọ̀, ok, Láyọ̀ Cute. Ìta gbangba láti sọ. Ìgbà tá a sọ níta, ṣé wọ́n bú wa àbí wọ́n bú wa? A faṣọ dirty linen wa níta. A faṣọ dirty linen wa níta. Wọ́n bú wa pé wọ́n tún ti ń tọrọ owó, wọ́n tún ti ní ìdòwó, wọ́n tún ti ṣègbà, wọ́n tún ti ṣàwo. Wọ́n sọ sọ sọ, wọ́n bú wa. So nígbà tá a tún máa disburse ẹ̀ ń sìn, wọ́n gbúdọ̀ bú wa. Kò sí kán má bú wa. Ẹ̀ wọ́n máa bú wa kó bí èébú ò ní meaning. Èébú ò ní meaning. DNA is DNA. So bó ti ṣe rí nìyẹn, bó ti ṣe rí nìyẹn. So Mr. Tarzan, ẹ má sọ bẹ́ẹ̀ o, ẹ má sọ mọ́. Unkempt. Go and learn how to write unkempt before you comment here. Go and learn how to write unkempt before you come here, okay? Go and learn how to write unkempt before you come here to comment. Ṣé ti understand? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. That is it. Please. Ẹjọ́ ẹ̀kọ́ torí pé mi ti block ẹ ló ṣe òun ló ṣe ń send request. Torí pé mi block ìyá ẹ ló ṣe ń send request. Orí ẹ burú, orí ẹ bàjẹ́, orí ẹ burú. Protection ni, protection ni. Orí ẹ burú, orí ẹ bàjẹ́. Because I didn't block you, òun ló ṣe ní guts láti wá máa send request. Kò ní dá fọwọ́ tó fi send request yẹn. Olórí burúkú, olórí burúkú, olóṣì. Kò ní yẹ, kò ní dá fún ẹ, kò ní ra gbá fún ẹ. Aláyé bàjẹ́. Because I didn't block you, òun ló ṣe ní guts àti máa send request. Orí ẹ burú ni àbí kò ní dá fún ẹ? Ìwọ aláyé bàjẹ́ yìí, olóṣì. Ikú ló máa pa ọwọ́ ẹ yẹn. Ọwọ́ ẹ yẹn máa gbẹ ni, ó máa gbẹ dànù. Lórí burúkú, aláyé bàjẹ́. Òun comment, "Your hair is so rough, your hair is unkempt." Kí ló ń jẹ́ unkempt? And I said, "Go and learn how to write unkempt before coming here." Olórí burúkú. Mo rán ẹ ní flower. Ṣé mo rán ẹ ní flower? Mo ń bí ẹni o. Ṣé mo rán ẹ ní flower? Mo rán ẹ ní rose? Ṣé mo rán ẹ ní rose? Wèrè. Mo rán ẹ ní rose? Eléèdì, eléèdì ẹ̀dá. Wọ́n kíní burúkú yìí ṣara gẹ́gẹ́.
O rò pé o send rose, wàá máa fi rose yẹn, o rò pé wàá máa ní àdàbí tó bá send rose, kò ní dá fún ẹ, kò ní dá fún àdàbí ẹ. Wàá máa sọ pé àdàbí tó bá send rose, ikú ló máa pa ẹ́ tiwọ̀ tí rose yẹ. Wo lórí burúkú olóṣì. Your hair is unkempt. Kí ló ń jẹ́ kempt? Idiot. Go and learn how to write kept. Wèrè jatijàti, ìwọ náà fẹ́ búyàn, o fẹ́ búyàn, ò dẹ̀ gba school kọjá, olórí burúkú. Torí padà ti sọ pé àgbé èbò, olóṣì. Torí tiyín náà mo ṣe ní mi ò gbé èbò, kẹ wá máa ṣorí burúkú ń bìbà. Torí títí ẹ ni mo ṣe ní mi ò gbé èbò, kó wá ṣorí burúkú ẹ̀ ń bì, olórí burúkú. Torí tiẹ̀ mo ṣe ní mi ò gbé èbò, kó o bá lè fall into my trap. Ní dáa fún ẹ, olóṣì. Wá kọ unkempt sí bíbá, ó ti rẹ́ni tí ò mọ spelling kept, ó ti mọ ẹni tí ò ní ọpọlọ. Olóṣì aláyé bàjẹ́, kò ní yẹ ẹ́. So bó ti ṣe rí nìyẹn. So those are the things tí mo fẹ́ correct nínú chat Mr. Tarzan. And it is not that pé maybe mo bá Mr. Tarzan jà. I'm not fighting Mr. Tarzan. It is not that. It is not that pé mo fight Mr. Tarzan, but that bitterness should be erased. Let love lead. Ẹ jẹ́ kí love lead. Kò yẹ ká máa ta epo sí nǹkan, kò yẹ ká máa da petrol sínú nǹkan tí ó bá ti ń ṣe kínní. Má jà máa da petrol sí. Ẹ jẹ́ ká, let us cultivate the habit of pé ká máa mediate peace, most especially ọkùnrin. Ọkùnrin ló máa ń try àti sọ, ló máa ń wo nǹkan pé, ah, tó máa ń fojú fo àwọn nǹkan tó bá àwọn nǹkan pé kí n tó máa fojú fo, ah, kí wàá ní ọkùnrin ni yín náà, ah, kí wàá ní gbogbo ní báyìí, ọkùnrin ni yín, ọkùnrin ni yín, ẹ jẹ́ ká ṣe kinní kan náà ẹ́. Ṣó ti yé yín bẹ́yẹn? So nǹkan tí mò ń sọ ni pé kò yẹ kẹ́ máa da epo, kò yẹ kẹ́ máa da petrol sí iná tó ń jó. Ó yẹ kẹ́ wò ó pé, à, ẹ jẹ́ n wó mi kí n fi pa ẹ́, ẹ jẹ́ n wó mi kí n fi pa. Ṣó ti yé yín bẹ́yẹn? So nǹkan tèmi kàn try àti sọ nìyẹn. Kì í ṣe pé bóyá mò ń bá yín jà àbí pé bóyá kinní. Ẹ̀hẹ́n. Let us learn to appreciate, let us learn to appreciate nǹkan téèyàn bá ṣe. Nígbà tí àwọn critical thinkers tán láwọn ò ṣe mọ́, fine, wọn ò ṣe mọ́ nìyẹn, but that does not mean wípé kí wọ́n wá kúrò láyé torí pé wọ́n sọ pé wọn ò ṣe critical wọn, pé wọn ò ṣe group yẹn mọ́. Yẹn ò mean pé kí wọ́n jáde láyé. Yẹn ò mean pé kán jáde láyé. Tó bá sì sọ pé àwọn wo ni critical thinkers nísìn pé kíní kò sí, màá sì add Bayo Billion sí, màá sì fi sí. Yes, because when the group was active, he was there. Wọ́n jọ lọ ń gbé publication sí paper ni, wọ́n jọ lọ ń ṣe gbá ni, wọ́n jọ ń ṣe kíní, wọ́n jọ ń discuss, wọ́n jọ ń sọ̀rọ̀ ni. So how come tó fi jẹ́ pé all of a sudden màá ti sáré gbàgbé? I cannot forget anybody, and àwọn ènìyàn ló wà ní group yẹn, kò ń ṣe pé bóyá just ordinary entity like that. So ẹ jẹ́ ká máa rántí gbogbo nǹkan láti bẹ̀rẹ̀ justice yìí títí débi tá a dé. Gbogbo wa láti kò yẹ ká da iṣẹ́ anybody nù at all, at all. Ah, irọ́ o, mi ò ní, èmi ò ní gbà yẹn o, mi ì tẹ̀ ní gbà yẹn ni. Ah, mi ì ní gbà o. Anybody á máa rubbish, kó máa rubbish pé kó máa rubbish iṣẹ́ mi. I know what I've done in justice for Mohbad, but ó kàn máa dàbí ìgbà téèyàn bá ń sọ bí as if somebody is bragging, as if somebody is bragging. You don't need to brag and you don't need to be. All what we do is that we do it for God. Mo dẹ̀ máa ń sọ láti ìbẹ̀rẹ̀, mo ti máa ń sọ pé gbogbo nǹkan tá à ń ṣe gan, it is not because of Mohbad gangan. It is not because of Mohbad gangan.
But because of àwọn ènìyàn tó wà ní Nàìjíríà, mo ti máa ń sọ ìgbà tá a fi ń drag Sam Larry àti kíná tí ń pè àti bọ̀bọ́ì, àtìgbà yẹn mo ti ń sọ pé kò ń ṣe Mohbad gangan tìtorí ẹ̀ gangan, because Mohbad ti kú. He is no more alive. Mohbad is no more alive, so kò sẹ́mi lẹ́nu ẹ̀ mọ́. But because àwọn tó tún kù wípé, then àwọn tí wọ́n bá believe wípé wọ́n ń kó ọmọ sínú rẹ̀ ẹ̀, wọ́n kó ọmọ sọ́dọ̀, wọ́n kọ́ wọn ní àwọn ọmọ kọrin lọ́dọ̀ wọn, bírú ti Naira Marley yẹn, táwọn èèyàn kọrin lọ́dọ̀ wọn, wọ́n máa bẹ̀rù àti ṣe símí láti pé bá kàn tẹ̀ máa threaten àwọn ọmọ tó bá wà lọ́dọ̀ wọn. That was what I was saying then, pé gbogbo nǹkan tá à ń ṣe yìí o, wọ́n á fi mọ̀ wípé, ah, if we should try this again, pé ah, gbàdógbàdó máa gbowó àgbàdo lọ́wọ́ wọn. Nǹkan tí mo ti ń sọ láti 2023 nìyẹn. So how come is it now that tán bá ti kí Ọlọ́run jẹ́ kí DNA yẹn kó wà successful to the profit of Baba Mohbad, eh? Ọlọ́run jẹ́ kó wà successful. Honestly, let everybody have worked. Nobody tó gbúdọ̀ sọ pé kó fọwọ́ rá anybody sẹ́gbẹ̀ẹ́. Ṣá fẹ́ gbowó ni? Ṣá fẹ́ gba anything ni? Is there any ipò tí justice bá ti tán? I believe pé tí justice bá ti tán, I believe pé everybody will go on his own way, because there's nothing. Kí ni ṣe? So many things ló wà téèyàn máa ṣe. So why is it that it is now ó wá ń dàbí pé bóyá a fẹ́ gbapò or a fẹ́ we are as if we are running a race to get a trophy, or we want to get something, or we just want to be at the top, at the top? We shouldn't look at it that way. No, kò ń ṣe bá ṣe ń bọ̀ tẹ́lẹ̀ nìyẹn náà. Kò ń ṣe bá ṣe ń bọ̀ tẹ́lẹ̀ nìyẹn. No, mi ò understand, eh? Mi ò understand. Èmi tẹ́lẹ̀, à ń ṣe gbogbo ilé, à ń ṣe, a máa ń ṣe nǹkan uniformly ni. A máa ń ṣe gbogbo nǹkan uniformly ni, tẹ́ pé nǹkan tó bá sọ náà lélẹ̀ máa sọ, òun nìyẹn máa sọ kinní kan kinní kan. Bọ́tẹ́ ó ti wá di pé bíi pé bóyá àwọn ilé ẹ̀yìn ó yá, ẹ̀ mọ́ sọ, ẹ̀ mọ́ ṣe mọ́, ẹ̀ mọ́ love bàbá Mohbad mọ́, ẹ̀ mọ́ protect bàbá Mohbad mọ́, ẹ̀ mọ́ ṣe kinní kan mọ́, àwa lélẹ̀. It's not so. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, please, ẹ jẹ́ ká kàn, let us correct this impression. Ẹ jọ̀ọ́. Please, ẹ jẹ́, please, ẹ jẹ́ correct ẹ. Nobody is doing anything. All of us are doing something. All of us are doing something. So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn. I will not say more than this, and that is the end of it. Okay, that is the end of nǹkan tí mo fẹ́ sọ. So Ọlọ́run, the most important thing ni wípé Ọlọ́run á jẹ́ kí DNA yẹn, á jẹ́ kó jẹ́ to the favour of Baba Mohbad, because kò ń ṣe Mohbad ló bí Liam, kò ń ṣe rárá. Ẹ gbàgbé wípé ọmọ òṣì pra bí kí ó lòún jẹ́ tó lọ ń force Williams Wùmí lẹ́nu lánàá tí ẹ náà, Yeah, yes, William ni, William ni, yes, William. Ẹ gbàgbé gbogbo wọn yẹn, ẹ gbàgbé ẹ̀. Jẹ́ gbogbo ọ̀rọ̀ tí gbogbo bí ìyẹn ṣe ń sọ̀rọ̀ lórí social, lórí kíní tèmi lánàá, ẹ gbàgbé gbogbo wọn yẹn. Nonsense ní social media, nonsense ló ń ṣe. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ọ̀rọ̀ ẹ dàbí ìgbà tó sọ pé tí wọ́n sọ pé Wùmí lóyún, Wùmí lóyún ni. Ẹ gbàgbé ẹ̀, ẹ má jà fojú sí gbogbo kinní yẹn, ẹ má ká fojú sí. Wọ́n fẹ́ lọ ṣe DNA. We are waiting for it. We are waiting for it. DNA là ń dúró dè. So gbogbo òṣì tí Wùmí lọ ń ṣe káàkiri yẹn, yẹn ò kan anybody, yẹn ò kàn wá, kò débì, kò débì báyìí, kò débì rárá, kò débì at all.
Kí ni Adex yẹn sọ? You want it to be negative? Get out! You want it to be negative? Orí ẹ̀ burú. Adex, ṣé positive ní tẹ́lẹ̀? Bó ń bí ẹnì, ṣé positive ní tẹ́lẹ̀? Ṣé positive ní tẹ́lẹ̀? You want it to be negative? Nǹkan tẹ́ ẹ fọkàn sí. Ṣé positive ni? Ṣé Wùmí tó bímọ ẹ̀, ṣé kò mọ̀ pé kò ń ṣe Mohbad ló lọ́mọ? You want it to be positive. Ṣé kò ń ṣe, àbí kí ni mo sọ? Ṣé kò ń ṣe negative ni? Wèrè. Bóyá positive ni lójú ẹ̀. Bí wọ́n sọ pé Mohbad ló lọ́mọ. Nonsense. Mohbad ló lọ́mọ àti tipẹ́ Mohbad ló lọ́mọ. Kí ló lọ́ ń sunkún lórí Instagram fún? Mohbad ló lọ́mọ, wọ́n béèrè DNA. Kí ló lọ́ ń sunkún lórí Instagram fún? Nigerians, help me. Want to take your baby away from you. Nigerians, help you. Nonsense. Ẹ̀yin ìkà burúkú yìí. Up to date, kò sí placenta. Up to date. Yes, up to date, no placenta. Bóyá dúdú ni o, bóyá funfun ni placenta o, bàbá ọlọ́mọ gan kò rí lójú. Bàbá ọlọ́mọ ò rí lójú. Bóyá yìnrìn ni o, bóyá kinní kan ni o, wọn ò rí placenta lójú. Ibo ni wọ́n gbé placenta lọ? Adex, ibo ni ìwọ àti Wùmí gbé placenta lọ? Where is our placenta? Story náà ni wàá kọ. Story náà ni wàá kọ. Ẹ rí, ẹ lọ gbé placenta wá kẹ́ wá gba positive. Hey, bring back our placenta, then you will get your positive DNA. Wèrè, ẹ̀yin wèrè játijàti. Bring back our placenta. Automatically, àwa gangan làwa máa endorse the positive result. Ah! Ẹ̀yin wèrè, abẹ́ẹ̀rí. Ah! Ẹ̀yin kálá gan o. 1/4. Má worry, kan fi 1/4. Má worry. Yéè, ẹ gbé placenta wá kẹ́ wá gba positive result lọ́dọ̀ Comfy. Ẹ̀yin ẹ gbé placenta wá, Comfy á gbé positive fún yín. Ìkàmpé àwọn olòṣì játijàti, eh? Wọ́n gbé placenta, wọ́n gbé lọ sílé bàbá ọlọ́mọ. Wọ́n sọ fún bàbá Mohbad, wọ́n ní orúkọ ti tán lẹ̀. Wọ́n náà fẹ́ sọmọ ní kíná tẹ̀ náà fẹ́ sọ, ṣé Gabriel àbí Gabriel àbí kíná tẹ̀ náà fẹ́ sọmọ? Ẹ̀yin lọ ń gbélé Hamid wá. Yeah! Victor, wọ́n náà fẹ́ sọmọ ní Victor o, Ṣẹ́gun, Ṣẹ́gun ní Victor ní Yorùbá. Wọ́n náà fẹ́ sọmọ ní Ṣẹ́gun o, àwọn lọ́gbélé Hamid wá. Ṣó jọra wọn ni? Ṣó jọra wọn? Gbogbo nǹkan tó yẹ kí bàbá yẹn kó tẹ̀ fi ṣàǹfààní nínú ọ̀rọ̀ Liam, wọ́n deprive bàbá yẹn. Àwọn wèrè, àwọn wèrè, orúkọ ti tán lẹ̀, mi ò gbọ́ rí láyé mi. Orúkọ tán lẹ̀, ah, mi ò gbọ́ rí. Báwo lorúkọ ṣe máa ṣe tán lẹ̀ bíi ti bó o? Ọmọ ń jórúkọ mẹ́fà, méje, ọmọ ń jórúkọ 10. Tínú àwọn òbí yẹn bá dùn bóyá ó ti pẹ́ tán tí ń wọ́ ọmọ tán ọ̀rọ̀ ọmọ bí. Wọ́n jàjà rẹ̀ ẹyọ kan báyìí. Gbogbo ọmọ tó yẹ kán bí kán fún ọmọ yẹn lórúkọ one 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 one. Gbogbo orúkọ bẹ́ẹ̀ ó yẹ kán bímọ bíi márùn-ún. Gbogbo orúkọ márààrún yẹn òun náà máa fún ọmọ ẹyọ kan ṣoṣo tán jàjà bí yẹn.
Ìwọ wá ń sọ fún bàbá Mohbad wípé orúkọ ti tán ńlẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ pé orúkọ ti tán ńlẹ̀? Mi ò gbọ́ rí. Ha! Orúkọ tán ńlẹ̀. Ó wá dé ìyẹn. Mo sọ fún yín pé pra, mo sọ fún yín, orí ẹ burú, olórí burúkú, má worry, má worry. Ẹ fẹ́ gbọ́rọ̀, ẹ lè gbọ́rọ̀. Má worry, má worry. Ṣé ó ti yẹ? So mo sọ fún yín pé pra, wípé pra ò kì í ṣe, kò ń pé kò ń ṣe justice. Mo sọ fún yín pé pra ò kì í ṣe justice.
To him. They get TikTok influencers, Instagram and everything just to bully him and to keep him short. But I'm never going to keep short for Liam. How to Mohbad. They publicly do all these things to him. They get TikTok influencers, Instagram and everything just to bully him and to keep him short. But I'm never going to keep short for Liam. Abuse me all you want, just like you abused Mohbad. But don't come for Liam, because I will fight for him with all my life. I will protect him because he's all I got. And I am the only parent he has. Mohbad is not here to fight for him anymore. Please, please tell Baba to bring court order for a DNA to be done. He's not getting the court order because he's happy that my son is getting bashed daily. This is my son that I carry for 10 months. Abiyamọ ayé, ẹ gbà mí.
This is the son I carry for 10 months. Ẹ máa ṣe nǹkan o. Eh? 10 months. Torí pa ti sọ pé a ti ṣe calculation. Do you know why she said 10 months? Do you know why? We calculated this very day. We calculated when Wunmi gave birth. Baba came out. Somebody asked him a question that, Baba Mohbad, which month did Wunmi? Ìwọ ló pa ọkọ mi. You killed my husband. Ìwọ ló pa ọkọ mi. You, ìwọ yẹn ló pa ọkọ mi. You killed my husband. Let me continue. Wọ́n fẹ́ distract me. You can write anything. Write anything that you want. For you to distract me. Fa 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 foul. We already know the month Wunmi gave birth. Abi? Now, Baba Mohbad came out. Yes, so see, severe, severe pain. Baba Mohbad came out. They asked Baba Mohbad, Baba Mohbad, which month did Wunmi call you that Olúwo ti ṣe, Olúwa ṣe o, kinní kan o, which month? Okay, which month did Wunmi come for? Which month did you go to mountain to pray? Which month did she call you that she was pregnant? Baba said it. We now did the calculation. Okay, she gave birth in kinní kan. Okay, she called you this. We calculated it. One, two, three, four, five. Ah, ah, ah. This month is just 7 months now. Just 7 months. We calculated it to be 7 months. We calculated it to be 7 months. That was when we knew that Wunmi has already had 2 months pregnancy. 2 months pregnancy. When did that day, the day we calculated it, we were calculating it, and Aries and Co were calculating. Everybody on their lives, they calculated it 7 months. That evening, Wunmi came out. Wunmi went to Temi's life to come and say, I gave birth after 10 months. I suffered, I suffered, I suffered. 10 months. Láì ṣe oyún ìbejì. Láì ṣe oyún ìbejì. Who give birth to one child ní 10 months? Láì ṣe ìbejì. Ah, Wunmi, Wunmi, ó ń pa pẹpẹ irọ́, ó ń pa ṣégè nurọ́. Continue. Continue.
Ayé, ẹ gbà mí. Everybody are telling me to keep short. I cannot keep short anymore. Ẹ gbà mí.
Even if they are going to kill me, ẹ jọ̀ọ́, ẹ kí Liam gbáyé. Let Liam live, please. Ẹ jọ̀ọ́. That is the only person Ilerioluwa left. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Please. Baba is not getting the court order because he is happy. Liam is being bashed. Liam is like a competitor.
Baba is not getting a court order because he loves the way Liam is being bashed. Because he loves the way he was collecting money on social media. Because that was what you said, though. Have you forgotten that when they wanted to give you the court order, you were running from pillar to pole? Today, we will see you in Iyabo Ojo's house. Tomorrow, they will say you are kí lorúkọ olójú ẹyin, this olójú ẹyin, this Mohbad friend. We will see, we will hear that you are in his house. Tomorrow again, in another, you were running from pillar to pole. Bella, Bella, you were running around. No, we cannot trace you to any address. Not until we still waited. They waited though that, ah, what are we going to do again? Oh, okay, let's go and get court order. Get everything is court order. Let's go and get court order so that we can serve it and serve her through our social media or through posting the this thing, pasting the paper on Mohbad's gate, because on Mohbad's gate, she cannot deny it that she did not see it. We still waited though. Today, court will say adjourn till 2 months time. They will go in 2 months. Court will say adjourn to, that was, but at last, they pasted it on the gate. So when they pasted it on the gate, everybody now have access to be posting, posting. Oh yeah, Wunmi, don't tell us you did not see it. Oh, Wunmi, don't say you did not see it. Oh, everybody started sharing it. Look at her. Look at her. If this boy is
He's seeing me as a threat. He's also seeing Liam as a threat. He's happy that he's using his death, his son's death, to make money online. Everyone bash.
Do you hear that? Do you hear that? Huh? Baba Mohbad does not want to do the DNA because he is happy for getting, because Baba, he said Baba Mohbad was monetizing that DNA on TikTok because Baba Mohbad was getting money with the DNA issue. Can you imagine? Can you imagine? Just want to make Baba Mohbad to look bad, to look stupid on social media, for people not to even recognize the DNA, for people not to even know that DNA could be motive of why Wunmi kpai Mohbad. Wunmi, ìwọ ló pa Mohbad.
Me. Every one of you, gbogbo abiyamọ tẹ́ ń bash mi pé mi ò ṣe DNA. Will you feel safe to take your son to a father who has been using bloggers to bully me? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀tọ̀. Gbogbo yín ẹ sọ̀tọ̀. Will you feel safe? Please, please, please come to my aid. They have cursed on my son severally, and today again they have started. They have cursed on my son severally, and today they have started. They have said my son will not reach the age of 1. The same thing done to Mohbad. That his father could not come on social media to ask the public to help.
Ah, that's my favorite word. That's my favorite word, to help. To help.
He could not come to ask the public to help him. And that his father could not come on social media to ask the public to help.
Wumi, Wumi. That's the word I love. That's the word. Eh? To help. To help. You are just forcing yourself to cry, eh? You are forcing yourself to shed tears. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, baby.
He could not come to ask the public to help him. Nigeria, please help me. I'm doing this now because Ilerioluwa will never forgive me if I don't fight for Liam.
Lie, lie, you are lying. Go and sit down. Ilerioluwa will not forgive you. Which of the Ilerioluwa?
Ilerioluwa that sat beside you and your son, I was asking you, tell me the secret behind the fine boy. Are you okay? Are you okay? The same word to were. Go and learn how to write way. Go and learn how to write way. Go and learn it. Go and learn it for future purpose. Eh? Wumi, Mohbad sat beside you and asked you, can you tell me the secret behind the fine boy? Can you tell me the secret behind the fine boy? What did you say? You were shocked. You were shocked. You quickly covered it with another topic. Eh? Ah, ó ga o. You covered it.
He thought keeping quiet, ensuring was the answer until he died. And he had no chance to fight. But I, Wunmi, will fight with my last blood if anyone comes for my son. You guys are trying to gun me down at the inquest.
Ah! Wunmi! Ah, who is threatening you? Who is threatening to gun you down on the inquest? Ah, níbi táwọn jọ́ọ̀jì wà. Ah, níbi táwọn ọ̀gá pátápátá wà. Àwọn ọ̀gá pátápátá. Eh? Àwọn ọ̀gá pátápátá. Àbàwá ṣe nǹkan o. Eh? Who will gun you down? Eh? Yes, with your presidential security, with your governorship, with your governorship security, with your presidential security, ah, with your police security, hey, gun you down.
Me and my son, yet I have kept quiet. I can't even go out in public for fear of my life.
Ah, you can't go to the public. Ìwọ tó ń lọ sí tó ń lọ club.
My son cannot enjoy the other kids. He cannot enjoy the things other kids enjoy because of
Ah, ah. Ìwọ ọmọ yìí ó ń pa pẹpẹrọ. Are we not seeing your child, your kid with other kids? Are we not seeing your kid with Bella kid enjoying the Range Rover, àbí kí lorúkọ mọ́tò ẹ̀? Enjoying what other kid, Bella's kid, is enjoying? Are we not seeing? Are we not seeing your kid enjoying what other kid is enjoying? Ah, yes, and you travel to Tanzania. Jesus. Or was that your ghost? Was that your ghost? Was that your Wọ́n lè play, they will not. Èpè náà máa ṣẹ́ fúnra wọn. Wọ́n máa baptize ayé wọn lóru. We saw you at Priscilla's wedding. Nobody can even say, ah, kinní kan kinní kan. Nobody, because you have the securities guiding you and your son. Ah, Wùmí, má máa parọ́ mọ́, yé parọ́. Wùmí, stop lying. Even your son at Priscilla's wedding said, "See my daddy's car." Ó rí bó ṣe pick race. Ń parọ́ o.
Guys, why? You are taking my son's right of freedom from him. But today I'm calling Nigerians to please come to my aid. Even if they eventually kill me, please let Liam live.
Shut up. Emotional damage. If you want to kill me, eh, pẹ̀lẹ́. Who wants to kill you? Ṣebí wọ́n ló lè kó náà. Who will kill you in that Lagos? Who wants to kill you in Lagos State? Ah! Ó ti gbàgbé pé wọ́n ló lè kó ṣá. You have forgotten that Liam òun ló ń determine anything ní court. Have you forgotten wípé Liam òun ní the ultimate in Lagos State? Have you forgotten? So who wants to kill you? Tell me, who wants to kill you? Wunmi, stop ṣe bẹ́ẹ̀. Stop ṣe bẹ́ẹ̀. Okay?
Please let Liam live. Let Liam live. Please, I'm begging you. You are taking my son's right away from me.
Go and sit down. Go and sit down.
Òpùrọ́ òṣì, òpùrọ́, liar.
You are taking my son's right of freedom from me.
You that you went to Ibadan, or you did not go to Ibadan. You left Lagos State for Ibadan, another state. So you were not even afraid when you were traveling that, "Ah, bóyá o káwọn Fúlàní herdsmen o kọ́kàn rí ẹ o, kọ́kàn gbébọn fún ẹ o." You were not even afraid. Eh? You were not even afraid. Ah.
All Nigeria, so please come to my aid. I am too young for the things they are pointing me through.
Ah! You are too what? You are too what?
You are taking my son's right of freedom from me. Please, I'm calling Nigeria, so please come to my aid. I am too young for the things they are pointing me through. Nigeria.
You are too young. But when 200 million naira, 200 million, 200 million naira was contributed in that GoFundMe, in that paternity GoFundMe, you were not too young to collect it though. Hey, eh? You were not too young to collect it. You collected it. Orí ẹ gbé, àyà ẹ gbà, eh? Orí ẹ gbé, àyà ẹ gbà, àbí odidi 200, more than 200 million lọ́nà contribute pẹ̀lú owó Mohbad, owó Mohbad tó rọ́ síbẹ̀. Àbó ti gbàgbé pé o launder owó Mohbad síbẹ̀? O launder owó Mohbad síbẹ̀ àbó o launder ẹ̀? Ẹ́ mélòó gan ni gbogbo wa ní Nàìjíríà tó ń dá 200 million fún ẹ? Onírọ́ òṣì. Ó launder owó Mohbad, ọ̀ra ó kó síbẹ̀, ó lo opportunity. You are now saying you are too long, you are too young, you are too young. Says who? Who told you you are young? Mm-mm. Who told you you are young? My dear, ìwọ gangan náà ń pè ní ogbó krakra. You are ogbó krakra. Ìwọ tó lè ta odidi Nàìjíríà.
This is until I die. You always stand for me and my son. This is the same thing about tell you guys to do, but nobody help.
Keep quiet. When Mohbad was going through what he went through, did you come out? Did you even make any posts? Did you make any post that help me, help my husband? I don't want my husband to die. I don't want my husband to die. When he was going through that, àbí ààrí ẹ nígbà tí ìwà àti Mohbad tán lọ na Mohbad, tí Mohbad sọ pé ìwọ náà wà ń bẹ̀? Don't we see you? Don't we see you? We saw you. You were among those that beat Mohbad blue black. Mohbad said you will not go anywhere. Mohbad said you will not go anywhere. You were among those that beat Mohbad. That was what he said.
Nigerians, is it not
Go and go and
for you always stand and speak for me?
Go and
But
Kí ló ṣẹlẹ̀?
Don't speak for me, but please speak for my son. Please, I'm begging you. Please, they don't want Liam to live. Just the way they don't want Ilerioluwa to live. Please help me. When my husband came out, he was labeled a drug dealer.
Gbẹ̀ngà Michael Owolabi.
Now they are using DNA.
Madam, you are so sad a person. You guys should at least leave this woman alone. Who is a woman? This small girl is who you are calling a woman. Gbẹ̀ngà Michael, àbí Gbẹ̀ngà Lẹ́sànmí. Gbẹ̀ngà Lẹ́sànmí. Gbẹ̀ngà Lẹ́sànmí. Ah, Gbẹ̀ngà Lẹ́sànmí máa ń comment sí Facebook. Gbẹ̀ngà Lẹ́sànmí. Ah, you guys should at least leave this woman alone. Who is a woman? Eh?
Shout up, please. A máa wá ṣe irú àwọn òyìnbó wo lélẹ̀ báyìí? Ẹ́ irú àwọn òyìnbó wo lélẹ̀? Ó ní shout up. Ẹjọ́ ṣé bọ́ ṣe ń kọ shut up sí nìyẹn? Torí gbogbo nǹkan ló ti ń change. Ẹjọ́, ṣé spelling shut up tún ti change? Shout, shout, up. Gbẹ̀ngà Lẹ́sànmí. Olodo, you can't even call my name correctly. Ẹ máa wẹlé. Ẹ máa ó ní, ó tún ní I can't even call his name correctly. Gbẹ̀ngà Lẹ́sànmí ló tún wá kọ kinní síbi. Gbẹ̀ngà Lẹ́sànmí, ó yá, vamoose, kó kúrò fún ara ẹ̀. Leave this place by yourself. Kó fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Ìkàmpé Wumi, etí ẹ̀ díngbà tí when Wumi said she's a small girl, etí ẹ̀
To keep me taking my son's right away from me.
etí ẹ̀ di àbí ńgbà tó sọ bẹ́ẹ̀.
You are taking my son's right of freedom from me.
You are now calling a small girl a woman.
Please, I'm calling Nigeria, so please come to my aid.
Ọ̀dẹ̀.
I am too young for the things they are pointing me
Did you hear that? Did you, Gbenga Lesanmi, did you hear that? Gbenga Lesanmi, did you hear that? She said she's young. Can you call a young girl a woman? Òpònú poramọ́lẹ̀. Gbẹ̀ngà Lẹ́sànmí, òpònú poramọ́lẹ̀. Tí Láti bá gbá ẹ mú, tí Arífá bá gbá ẹ mú wò ó. Tárífá bá gbá ẹ mú, á fi mú ẹ hèmọ̀ wèrè.
Nigeria, is it until I die? You always stand for me and my son. This is the same thing about said tell you guys to do, but nobody help. Please, Nigerians, is it not for you always stand and speak for me? But don't speak for me, but please speak for my son. Please, I'm begging you. Please, they don't want Liam to live. Just the way they don't want Ilerioluwa to live. Please help me. When my husband came out, he was labeled a drug dealer. Now they are using DNA to keep me shut. When my husband came out, he was labeled a drug killer. He was labeled a drug user. And that pulled down his self-esteem and made him ashamed to show his vulnerability.
Ah, ó mà ṣe o, ó mà ṣe o. But you were with those people beating Mohbad. Were you not with them? Were you not with those people beating Mohbad? Were you not with those people beating Mohbad? Were you not with them? Because Mohbad told us that you will not go. Oh, ní lọ. Oh, ní lọ. Mohbad said it that you were that Cynthia náà wà ń bẹ̀. Adití Gbẹ̀ngà wèrè. Gbẹ̀ngà wèrè. Etí ẹ̀ dígbà when Mohbad was saying Cynthia náà wà ń bẹ̀. You, this is Cynthia. This is Cynthia. Cynthia náà wà ń bẹ̀. Look at him. Cynthia náà wà ń bẹ̀. Olórí burúkú. Olòṣì ọkọ olóṣó. Gbẹ̀ngà ọkọ olóṣó. Gbẹ̀ngà Michael ọkọ olóṣó. Olórí burúkú Gbẹ̀ngà Lẹ́sànmí. Kò ní dáa fún ẹ. Olóṣó.
I will not be ashamed. I want, just like you all abused Mohbad when he was alive. Abused me, I am used to
Keep quiet. Have you forgotten that you were with those people beating Mohbad? When Mohbad was alive, when Mohbad was alive, you deprived Mohbad of the placenta of Liam. You deprived Mohbad of the placenta of Mohbad, Liam. You deprived Mohbad, Baba Mohbad, of giving Liam Victor. You said orúkọ ti tánlẹ̀. The names are finished. You have no right. You have no say in the naming ceremony of Liam. You said orúkọ ti tán lẹ̀. Get out. Onírọ́ òṣì. Liar. You are a liar. You are a liar. Gbẹ̀ngà Michael ọkọ olóṣó. Find yourself a job. Olórí burúkú etí oh mo, this is a job. Go and meet Pella. Go and tell Pella.
Lọ bá Pẹ́là, àbí torí pé èmi ò tí máa ṣe, mi tí máa ṣe streaming, torí pé mi tí máa ṣe streaming lórí burúkú, wàá mọ̀ pé this iṣẹ́, this kini is job. Wàá mọ̀ pé eléyìí pé iṣẹ́ ni mi, torí pé mi tí máa ṣe streaming, àbí kí máa gba gift kó lè dákú tí wàá lọ dákú dá. Ọ̀dẹ̀, get yourself a job, olóṣì mumu.
Pay bloggers to do everything for me. I am used to all this. They all did that to Mohbad. They publicly do all these things to me.
You were among of them that did that to Mohbad. Kó gbẹ́nu òṣì sọ̀hún. You were among of them that did that to Mohbad. You were among.
They gave influence TikTok.
Nonsense, onírọ́, onírọ́ òṣì. Báwo làwọn èèyàn ṣe ń parọ́ báyìí? Eh? Social media is income. Yes, ẹ má má dá wọn lóhùn o. Wọn àwọn eléyìí ṣe lè mọ̀ bóyá iṣẹ́ ni social media ni. Àwọn eléyìí kẹ̀, àwọn eléyìí, these ones, eléyìí tí ò mọ̀, tí ọ̀dẹ̀ burúkú yìí, iṣẹ́ wo iṣẹ́ lago ẹ máa ṣe kú, ó máa tẹnu gbó bí ọwọ́ ní wọ́ wèrè játijàti, olóṣò lórí burúkú. Leave my nine people is that is none of your own business. Leave my nine people. Nine people is that is none of your own business. Just leave them. Leave my nine people. Mo ní three gan. I used to have three people. Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? Eh? What is own business? Ìwọ olóṣì játijàti. Bá a gbẹ́ni sókè wèrè.
Èmi ń try láti sọ.
Mo Sakuma, ẹ má bínú jàre, n tiẹ̀ mọ̀ pé yìí ẹ ra sà.
Èmi ń try láti sọ gbogbo eléyìí.
Daddy, elékan ló
People are not listening. Èmi sọ pé èèyàn lórí the first 3 weeks tí
A ní la ẹjọ́ Sakuma, a ní láti play kínní, mo fẹ́.
No, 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 jẹ́ kí n sọ background yìí.
No, kínní máa Ó yá, ọmọ.
Tó máa play. Ó wà very attached to that what that man is talking about. Sójà ló ń tẹ̀lé Súnkànmí káàkiri first 3 weeks.
You stay in the UK, are you okay? You that you are not okay. Go and get out, get out.
Ìgbà tó yá, DSS tún wọ́n tún shift ẹ̀ sí DSS.
Irú yín lẹ máa lé àwọn ọmọ 16 years káàkiri.
Wait, what power? Súnkànmí Ìkòròdú ló ń gbé. Let me leave that. Now, ẹnìkan ló also leak ẹ̀ pé black jeep máa wá síbi tí everybody sọ pé Wùnmí kò gbé bẹ̀ mọ́. Tani ju black jeep máa ń gbé. So all these things, you need to start adding it up. All these things are making sense. There are others too, but because of pé ó yẹ prove ẹ, ó yẹ sọ kíní bọ̀, ẹ jẹ́ kó máa sink you.
Ẹ bá mi mute náà, Sakuma, ara mi ò tí ì balẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mute náà, ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ bá mute, ẹ jọ̀ọ́. Kíní ibi shock ló jẹ́ fún mi.
Lórí Elégùṣì ló wà, ẹ wo, òun ló wà nídìí gbogbo ẹ̀. Saheed ni òun ló wà nídìí gbogbo ẹ̀.
Ẹ hold on, ẹ jẹ́ play, ẹ ṣe fẹ́ ká play, ẹ mute.
Holy Center maniti kukuliti jijiliti gbigbiliti wàhálà.
Ó ga. Ń bọ̀.
Ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ Maradona, ó ṣojú bí ojú bọ́ọ̀lì Rossi. Wọ́n lọ́mọ jọ wá, wọ́n ló fẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ Maradona, ó ṣojú bí ojú bọ́ọ̀lì Rossi. Bẹ́ẹ̀ ni wọ́n ló forí jọ mí, ó fẹsẹ̀ jọ mí. Sórí gbogbo ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi kò fi nǹkan kan jọ mí. Ẹ̀ fẹsẹ̀ jọ mí láì sọmọ kàṣì àpèsáfẹ́jọ́ lélẹ́rẹ́ kó wá kọrin. Àròpá àtọ́jọ́ ọ̀la wa ṣe láwọn kan ti kẹ́ wa síbẹ̀. Wo bí kó tó lọ rẹran léyà, àsọrí ẹran kó mọ ẹran súná, kó tó lọ rẹran súná, most especially ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, màá rò ẹ̀ ó ní owó tó fẹ́ lọ fi rẹran súná yẹn, kọ́kọ́ lọ ṣe DNA test. Ó ti yẹ sórí ìlú òyìnbó ń bì báyìí, kò sí jọ́ mẹ́jọ kan náà ń ṣe nurse. What is his name? Wọ́n lọ́mọ jọ wá, wọ́n ló fẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ Maradona, ó ṣojú bí ojú bọ́ọ̀lì Rossi. Bẹ́ẹ̀ ni wọ́n ló forí jọ mí, ó fẹsẹ̀ jọ mí. Sórí gbogbo ẹ̀jẹ̀ mi, ẹ̀jẹ̀ mi kò fi nǹkan kan jọ mí. Ẹ̀ fẹsẹ̀ jọ mí Láì sọmọ kàṣì àpèsáfẹ́jọ́ lélẹ́rẹ́ kó wá kọrin, àròpá àtọ́jọ́ ọ̀la wa ṣe láwọn kan ti kẹ́ wa síbẹ̀. Wo bí kó tó lọ rẹran léyà, àsọrí ẹran kó mọ ẹran súná, kó tó lọ rẹran súná, most especially ẹ̀yin tẹ́ wà Nàìjíríà.
Go and do your own DNA test too, Comfy. My DNA test is with Arifa. The test is with Arifa and Lati. Sọ fún Lati àti Arifa kó post ẹ̀. DNA test mi wà lọ́wọ́ Lati àti Arifa. Wèrè wèrè játijàti. Dìdìrín dínróbó. My DNA test, eh? The result is with Arifa. Ó ti yé ẹ.
Òun dẹ̀ ló sábà dé mi ọmọ wù. Òun ló sábà dé mi o. Gbogbo mọ̀lẹ́bí jẹ́ mọ̀. Ọkọ tèmi ni o. Títí tó fi jọ́jọ́ ikú ọkọ tèmi.
Bẹ́ẹ̀ni.
Ó fi òǹkà sí mi lọ́wọ́. Òun dẹ̀ ló sábà dé mi ọmọ wù. Òun ló sábà dé mi o. Gbogbo mọ̀lẹ́bí jẹ́ mọ̀ pé òun ló ti fẹ́ kí ni. Tó títí lọ́jọ́ kú ẹ̀. Òun dẹ̀ nìkan ọkùnrin tó gun orí mi.
Omidan Lábàlẹ̀.
It is none of you all business. But now, I'm saying it boldly that as little as I am, I am the mother of my child. And none of you all,
I repeat,
none of you all has any right to tell me to do DNA except I wish to do it.
Ọmọdé oníbàálẹ̀.
Kò sí DNA. Ẹ gbà mọ́tò ọjà mẹ́wàá pọ̀, ẹ ní rí DNA.
Àti DNA mọ́.
Ẹ wo, Liam will never be a victim like his father. I promise you all that. Liam will never be a victim like his father. He will be a victory. Èmi ni mo bí iṣẹ́ ti yá wèrè ni. Ọmọ tẹ̀lé lẹ́pọ̀ fún 7 days. Ká ní yín nígbà tí Ọlọ́run ọba olùgbèjà mi, Jésù olùgbèjà mi, tó ń gbèjà mi láti jẹ́jọ́. Èmi ọmọ lọ́wọ́ láti fún blogger. Ṣùgbọ́n àwọn píàmù ayé àtàwọn ọkùnrin ayé.
Ó mọ̀ pé olórí burúkú ni.
Ọkọ tèmi ni o.
Ah, àtàwọn abiyamọ ayé àtàwọn ọkùnrin ayé, èwo tún ni ọkùnrin ayé, èwo labiyamọ ayé, èwo lọkùnrin ayé? A mà wá ṣe nǹkan o, abiyamọ ayé àtọkùnrin ayé. Ah.
Kí ló bá a ṣe ń sọ yìí kò fẹ́ràn Wùmí ní létí yín, ó ní ti Wùmí àníyá Wùmí dà. Ìjọ tẹ́ ẹ bá tún drag ìyá Mohbad, tẹ́ ẹ drag ìyá Wùmí mọ́, ẹ ti wà bias.
Wàláì gbà. Ìjọ tẹ́ ẹ bá drag ìyá Mohbad, tẹ́ ẹ drag ìyá Wùnmí mọ́, ẹ dẹ̀ drag ìyá Wùnmí láti jọjọ́ yìí, bẹ́ẹ̀ lè drag ìyá Mohbad anytime tó bá wù yín lẹ máa ń ṣáná sí loud. Anytime tó bá wù yín lẹ máa ń ṣáná sí loud. But now ìyá Wùnmí ti deal fún drag. Àbólórí burúkú ní ìyá Wùnmí ni, àbí ìyá Wùnmí fẹ́ ṣorí burúkú láyé wọn ni, àbí ìyá Wùnmí fẹ́ ṣòfò ni? Ṣé ìyá Wùnmí fẹ́ ṣòfò ayé kó tún ṣòfò ọ̀run alákejì ni?
You're not being truthful in your judgment.
Thank you very much.
That is all I said. And I stand by it. 100%.
Onítì sọnù ó ti sáré mutí.
Let the girl seek genuine love from her mother. You can never be a mother. You will never be a mother. No matter how much you say you're close to her, the moment you drop the phone, you don't know what is going through her mind. You will never be a mother. Nobody will ever take a place of a mother in your life. No matter what, you can never be anybody's mother. The girl needs a mother. She needs a mother. Let her go to her mother. Let her seek that love, that support. If her mother is there with her, she can turn to her mother and tell her mother things. She can turn to her mother and tell her mother a lot of things going through her mind that she cannot discuss with you. Financially, you can be.
Ṣé ẹ ti rí i pé Wùnmí Kàrímù ò parọ́ lórí ìyá ẹ̀? Ìyá Mohbad, ìyá Wùnmí ò ṣe ìṣe ìyá rárá rárá rárá. Even gan, nǹkan tó ti ń sọ nípa ìyá Wùnmí, ìyá Wùnmí gan prove it to the world. Ẹ wo patókó lórí ilé adúrú nǹkan báyìí máa ṣẹlẹ̀. Ẹ̀yìn bó fẹ́ lọ sọ́dọ̀ family àwọn tí incident yẹn ṣẹlẹ̀ sí.
Wọ́n Once upon a time when Lati was still Lati. Once upon a time when Lati was still Lati. Ah, ó ga, ó ga, ó lágbára bọ́ǹsìn.
Ọlọ́run òun ló kókó bá.
Bọ́ǹsìn Lati ti di, ó ti dẹni àná. Lati ti dẹni àná, so Lati ti, ó ti dẹni àná. Ah, sorry gan. Ìgbà ò lọ bí òréré o. Ìgbà ò lọ bí òréré. Once upon a time, nígbà tí Lati ṣì tó sì jẹ́ Lati. Ìwọ tún ni.
Bímọ tó léyìn ẹ tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, eyín ní àmú ló máa fi wúṣu lóko.
Ah!
Wùnmí, orí ẹ̀ dára o, ó ti lọ́mọ tó léyìn.
Kí ló dé?
Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, orí ẹ̀ dára o, ó ti bímọ tó léyìn.
Ah! Jésù.
Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, eyín ní àmú ló máa fi wúṣu lóko. Wùnmí, orí ẹ̀ dára o, ó ti lọ́mọ tó léyìn. Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, orí ẹ̀ dára o, ó ti bímọ tó léyìn. Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, eyín ní àmú ló máa fi wúṣu lóko. Wùnmí, orí ẹ̀ dára o, ó ti lọ́mọ tó léyìn. Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, orí ẹ̀ dára o, ó ti bímọ tó léyìn. Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, eyín ní àmú ló máa fi wúṣu lóko. Wùnmí, orí ẹ̀ dára o, ó ti lọ́mọ tó léyìn. Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, orí ẹ̀ dára o, ó ti bímọ tó léyìn.
Ọwọ́ yín lẹ máa fi para yín dànù. Kí ló
Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, eyín ní àmú ló máa fi wúṣu lóko. Wùnmí, orí ẹ̀ dára o, ó ti lọ́mọ tó léyìn. Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, orí ẹ̀ dára o, ó ti bímọ tó léyìn. Tó bá ń lọ sóko ní mọ́kọ́ dání, eyín ní àmú ló máa fi wúṣu lóko. Wùnmí, orí ẹ̀ dára.
Èmi ló ń kọ petition against.
Petition yìí ni.
This letter serves as a formal update and continuation of a pre-action.
Against Bẹ̀rẹ̀ àti láti jẹ́ kíní.
Regarding Máa gbọ́
Ẹni sùúrù. Dámọ̀gì, ẹ jẹ́ kó kà, ẹ bá kọ́ lọ, ẹ bá kà lọ.
Ah.
Continuation of pre-action notice regarding.
Criminal law. Ó ga o.
Àní tó dáwọ́lé ọ̀ padà bá tiẹ̀ jẹ́ sọ̀rọ̀ àwọn ìyá rẹ̀ ọ̀pá kí ọ̀là kí alágogo dẹ tó ń pè wọ́n. Ìyá kéré gbóhùn rẹ o, wọ́n ó gbóhùn rẹ nù prison. Àrífà, àwọn ìyá kéré tó ní wọ́n mọ̀ gbóhùn rẹ wọn, wọ́n ó gbóhùn rẹ nù prison. Ṣèbó lólórí burúkú ni ọ́, ṣèbó lólórí burúkú ni olòṣì elétí bùjẹ, olórí burúkú elétí elétí gbé kàámọ̀. Ẹ̀yin náà ìwé tí Arífà ṣe ta kété bíi ṣọ́ọ̀ṣì oko, ọmọ àlè àlè, ọmọ ìrankíran, eléri burúkú, olòṣì ìmúnu bíi homú bí ilé ọ̀fọ́n yìí. Arífà, sórí ẹ̀ wá burú ní sáwọn tó ṣe wá ń ta sí àwọn tó fi ń ta yín, ṣé wọ́n ṣẹgbẹ́ orí ìyáláyà rẹ̀ ní Arífà? Ṣé wọ́n ṣẹgbẹ́ orí ìyáláyà rẹ̀ ní Arífà? Àbí ká ń bẹ́ẹ̀ fún wọn a sì ti ta ti kì fọ́ba náà ti sà fún wọn náà, káwọn náà tètè gbọ́ pé tètè jù ọ́nà kálú bí wọ́n ṣe jù ọ́nà kálú. Ààrẹ jẹ́ àrómira lọ́dọ̀ tiwọn náà. A jẹ́ pé gbogbo ohun tó wí náà dédé ara tiwọn náà ló ṣe. Arífà, sórí pórí rẹ ti burú ni. Mọ́mí Ìyábọ̀ ló tún wá pè, mọ́mí Ìyábọ̀ Òyèrìndé ló tún wá mú ìyá yẹn, kò sí tó fi ìyá yẹn wé tán. Arífà, ah, wàláì, àwọn ni wọ́n ṣe mistake dá pé wọn ò bá sọ tán ti kó kí wọ́n ti jẹ́ kí sójà wọn handle ẹ lẹ́ẹ̀kan. Arífà, tí wọ́n ti jẹ́ kí sójà lu 30 years kúrò ní ọjọ́ orí rẹ, olórí burúkú, ó mọ ibi tára rẹ kù sí.
Sórí tí sójà ọwọ́ sójà bá tí ọ̀ lẹ́ẹ̀kan Arífá, sọ mọ̀ pé ò lẹ́jẹ̀ látẹ́lẹ̀ wàhálà ẹ̀jẹ̀ ara rẹ̀ yóò fún ro, yóò fún ro. Ṣèbó lórí ibú ni ọ́ ni, ṣèbó lórí ibú ni ọ́ ni olóṣì awáyé mọ̀ṣẹ́rẹ́ ọjọ́ wèrè tẹ̀sẹ̀ tẹ̀sẹ̀ lórí burúkú. Ìwọ tó ti ń si èrè yìí táwọn ayé ti tọ́ bọ ọpọlọ rẹ, wọn ètò ọbọ ọpọlọ rẹ lórí burúkú rẹ ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí rẹ lọ́rùn. Olórí burúkú ò tún lo kò ló kùbákùbá nà mọ́ ríìmù ń gbògbà kan ló tó fàsìkò kan gbé ríìmù tirẹ̀ lọ́rùn, èyí náà tó ti ṣe lọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ni ló tún kú sí rẹ lọ́rùn àrífà. Ó sì dúró dìgbà táàpà ń kọkù sí ọlọ́run àrífà àbí wo irú oge olórí ibú wo lárífà wá ń ṣe báyìí? Ọlọ́run mi o, olórí ibú ò wá rí sí ènìyàn ọrùn mọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tó fi sọ àwọn bíngò àwọn ajé èbó lórí burúkú bí ọrùn. Olórí burúkú wá lọ, ó wá lọ kónà dànsíkí wèrè, ó lọ kónà dànsíkì tẹ̀lé àpótí rẹ̀, ó tún wá gbé àwọn fìlà bàbá ń gòrò olórí burúkú tún gbé lérí. Àrífà sọ òórí tó jọ ni olórí burúkú. Àwọn mọ́là gan dáa jù ọ́ lọ àrífà. Àrífà, àwọn mọ́là dáa jù ọ́ lọ. Ìwọ tó yẹ pé gbogbo ègbù àlébù tí ń bẹ lára rẹ̀ ó kọjá bẹ́ẹ̀, olórí burúkú wọ́n ló wá ń bùyọ̀ oníyà, ló wá gbé ìyá yẹn ta òfin ìyá yẹn wé séńgé. Àrífà, wàláì ó yẹ kí wọ́n gbé ọ, wàláì ó yẹ kí wọ́n dijú jù ọ́ sẹ́wọ̀n níṣẹ́. Àrífà, ní tóun ṣe yìí ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù fún ọ. Ó yẹ wọ́n fi ọ́ ṣe scapegoat. Àrífà, ní tóun ṣe yìí ó ti pọ̀ jù fún olórí burúkú. Gbogbo àwọn tó dáwó tán fi gbọ́ ní prison náà, gbogbo wọn náà ló ti mú bú tán. Olórí ibú, ó rí àwọn tí ń wọ̀ ní ìsìn àrífà. Olórí burúkú, ó rí àwọn tó ń wọ̀ ní ìsìn àrífà. Àwọn ìyá rẹ tí ń tì ọ́, tí ń tì àwọn dà, wọ́n ti họ, wọ́n ti họ, wọ́n ti ferege. Àrífà, wọ́n ti dọ́ ọ dórí burúkú rẹ̀, wọ́n ti dọ́ ọ dórí burúkú rẹ̀. Olòṣì onígbò ọlọ́run dìrín bí ìgò tàdá, ọlọ́run dìrín bí ìgò tàjẹ́. Olórí burúkú wá sunujọ, ó sunujọ, ó sunujọ, ó sunujọ bí ẹgbẹ́ òkú èkó aláyé bàjẹ́ ọmọ olòṣì aláìníṣẹ́ lápá, ọ̀lẹ́ ọpin, olè ọ̀lẹ́ ọ̀kánjúà, olè ọ̀lẹ́ ọ̀kánjúà ní àrífà. Àrífà aláyé bàjẹ́, àrífà olè, àrífà onírọ́, irọ́ la bí olórí burúkú. Àrífà tí ń sọ tí yóò rí orípáyẹ̀ ti bàjẹ́, òrìpó ti sorí ibù. Àwọn tó yẹ ká ti mọ̀ gbọ́ párífà ti wà prison o. Ìwọ tó yẹ ká ti mọ̀ gbọ́ kán sọ pé tọ̀ wọ́n mọ̀ tí wọ́n fárífà ká mọ́ ní ẹ dákun kí wọ́n ìwọ̀n fún sédẹ́ńgẹ̀ ní àbí bá síá toró yẹ wọ́n wọn ẹ̀wọ̀n rẹ ni ó yẹ wọ́n wọ̀n kó kò yẹ kán wọ́n láàbọ̀ fún ọ. Àrífà, kò yẹ kán wọ́n láàbọ̀ fún ọ. So ṣẹ̀rá àwọn ìyá kéré tó ní ọmọ kọ́ mọ́ gbó kọ́ mọ́ kọ ọ̀hún rẹ̀ hùn. Èmi sì ẹ̀fẹ́ kí wọ́n wá fíṣítì ẹnu prison àrífà. Àwọn ìyá kéré tó máa ń pariwo lórí ibú àtàwọn ìyá rẹ̀ ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ àlémi sì ẹ̀fẹ́ kí wọ́n wá gbé kúlíkúlí àti gàrí bọ́ ní prison. Olòṣì, olòṣì ìyàwó ní babaláwo, olè, olè ní ọ àrífà, olè ní ọ, olè ní ọ, lórí burúkú alápámọ́síṣẹ́, olòṣì, olè ọ̀lẹ, ọ̀lẹ oníṣẹ́ lápò fẹ́ fújà, olórí ibú àti.
Olè, olè ní ẹ́ àrífà, olè ní ẹ́. Gbogbo èèyàn làṣírí ẹ̀ ti tú sí lọ́wọ́, gbogbo èèyàn.
Àrífà àṣẹ tó
Ohun tó dá ń wọ̀lẹ́.
Ó wọlé olè rẹ lórí burúkú.
Yes. Ohun tó dá ń wọ̀lẹ́. A lọ gbé trim, a lọ gbé rim tírélà, a gbé sọ́rùn, a lóun gbé chain sọ́rùn.
Ohun tó dá wọlé olè rẹ ló níṣẹ́ lápá Olè.
Olè. Thief. Where is Títàn jẹ́ ohun mi. Ah, ó ga.
Right now.
Yeah.
It's just exactly self-explanatory.
Yeah. It's straightforward. At least you people now know who versus who, who is the applicant, who is the respondent, which many of us didn't even understand before. Nobody was telling us. We have been saying, why can't Baba Mohbad work with, you understand? And I remember that somebody that spoke to Baba Mohbad said he doesn't mind though. He doesn't mind if Bankole and Smith works with him. I'll be boss man. So I think now we know it's Bankole and Smith versus, I mean, Adal Invest versus the state, meaning they are the applicants, the state is the respondent. You understand?
Thank
So we now understand the problem now. You get me? And I think I am Adal Universe, meaning Bankole and Smith, they are pressing it that Dunuri, they must be involved.
Thank you.
They want a joinder with Baba Mohbad's representative. You get me? So at least we now understand it. We were lost before. You know that we have been.
Na so dem dey. So na group of people wey dey near these people, na dem be this thing. You can even tell them, ah, mo ti wọ ẹgbẹ́ àjọ, say, hey, n bolo ti ń ṣe ẹgbẹ́ àjọ náà, tó bá ti di next week, wọ́n á mú mi lọ. Dem go leave am to die down. After like 2, 3 months, dem play you out. So you no go know say you don tell you, dem dey around you, that kind thing. Before.
Ti tara studio trend. Àpò èèyàn ó trend látara. À ń pariwo káàkiri, èdè ń parọ́ fáwọn èèyàn. Ṣé irú àṣírí yóò wá tú nìsín? Ẹ̀rọ update mọ́. Yomi sálọ, a sọ fún yín pé kì í ṣe 100 meter, it's a long distance race. Ní ẹ rí pé bí bátìn ṣe ń jábọ́ lọ́wọ́ yín nìsín, àwa kan ń gbà fúnra wa ni. Béèyàn ṣe láàárọ̀, èèyàn kan ṣe ní ìrọ̀tún, èèyàn kan ṣe, ẹ wo bá ṣe ń gbà lọ́wọ́, ẹ wo kí ṣe ń jábọ́ lọ́wọ́ tí. Ẹ sá sá lọ Kútọ́nù, èyí tí ò sáró ń parọ́ pé wọ́n lé òun o, wọ́n lé òun o, gbogbo yín ẹ fi disappear náà ni. Òjijì yín náà ló ń dẹ́rù bà yín. O ẹ̀yin lẹ lọ gbòòrò, ẹ̀yin lóore olò ń lé kiri. Ṣẹ́ni pọ́rọ̀ tí ń lé yín kúrò ní justice nísìnyí? Ṣẹ́ni pẹ́ ti pé wá sá lọ London, ọ̀rọ̀ update ní zone 2 mọ́. Ẹ wò gbà tẹ́ ẹ fi zone 2 jẹun, ẹ wò gbà tẹ́ ẹ fi Pàǹtí jẹun, ẹ wò gbà tẹ́ ẹ fi Kẹjà jẹun, ẹ wò gbà tẹ́ ẹ fi, ẹ wo gbogbo oríṣiríṣi ẹ ṣe dà àwọn èèyàn láàmú. Ẹ dẹ̀ lọ́lọ́run ní dá yìí láàmú. Update yóò ṣe wá translate to result, ká tiẹ̀ rí result ni. A ṣe rí result update ni. Update, update. Yomi ní sẹ́, Yomi ló gbé dání, Yomi kí wọ́n á lọ gbé wálé ní. Mo mọ̀ pé wọ́n ni ó ti dà wọ́n láàmú. Ìyẹn náà jáde, ah, kìtìkìtì ti bá wọn. Ọ́fíìsà nígbà tá a dé pàǹtí báyìí lé ní, gbogbo pàǹtí pàtìpàtì náà ni. Ẹ wá wojú ara yín. Wá ní Mohbad o, ẹ̀yin náà lẹ parọ́ fún wa, Yorùbá wọn ló ti jẹ, wọn ló ti ń jẹrà níbi tó wà lọ́hùn. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìdúró gan, tẹ́ ẹ wà nù ayé ti dòkú, ẹ yàtọ̀ sókù. Mohbad gan tó wà ó fà ìdúró lọ. Tí wọ́n bá ya mọ́ fọ́tò Mohbad gan, ya fọ́tò yín kí ìyàtọ̀. Ẹ wò tẹ́ ẹ gbé sórí fọ́nrán nìsín. Ẹ wò sọ́mọ èèyàn náà lè yẹ lọ́fẹ̀ẹ́ yín síta yìí.
Mr.
Kí ló yẹ lè tó dàbí ẹran tuntun?
Mr. Isha, wọ́n ti gbè, wọ́n ti gbè, wọ́n gbè, jẹ́ mọ́ kí nǹkan gbàjẹ́, wọ́n gbè, àwọn gbè.
Fídíò náà wà.
Honestly, tẹ́ bá ń gbọ́ àwọn fídíò yìí ẹ̀ kàn máa rẹ́rìn-ín, yóò fọ́ níbàjẹ́.
Mo máa ń lò bí orí ìdè. Àwọn tó mọ̀ wọ́n ń pilẹ̀ tán ń pè wọ́n lólórí ẹbí, ṣé ká sọ pọ́n ní ẹ fọ́ lójú ni àbáwọn ni wọn ò lágbà ńlé? Torí lè tọ́ sí olórí ẹbí. Ebó lórí ẹbí wọn lọ́kàn yẹtí méjì àbí yẹtí kọ́ ni mò ń wò yìí bọ́. Káwọn lo gbogbo ẹ̀ òpònú. Irun ló wọn lẹ́nu bí irun ọtí ẹ̀ ń bẹ lọ́nà Sókótó lọ́rùn tí púpọ̀ ara àmọ́ ebe rí irun ti kún wọ̀ wọ́n mú. Wọn èrò owó ṣerun tẹ́lẹ̀ àfìgbà wọn débi justice ní ẹlẹ́sẹ̀ ń rerun ara. Kélédùmarè ó ṣàánú wa. Fúnra rẹ̀ tí ọba ti lè pa fún ẹ̀ mọ́, ẹ sọ pọ́fẹ́ tètí rẹ̀ gbọ́ ni. Wọ́n sì ní sọ̀rọ̀sọ̀rọ̀ ọ̀ wá rántí ẹni ọmọ gbọ́. Ebi níjó ní iyì lẹ́nu láti sinẹ́ tọrọ ni wọ́n mọ búyàn ni wọ́n mọ wí gbogbo ẹ̀. Ọ̀rọ̀ wọn wá padà dàpọ̀ mẹ́kún. Ìgbóná ti dàpọ̀ mọ́ bà. Ra wọn bí ẹni pé èèyàn gidi ni wọ́n. Mẹ́bẹ́ rí ibi tẹ́tí gbogbo ayé wà, ẹ wo bí etí láti sinẹ́ lọ dúró sí. Etí bá ti lọ dúró bí etí wà náà, ìgbọ́kúgbọ́ léèyàn ọmọ gbọ́ bí ọba ń sọ̀rọ̀ gidi kò ní. Ọ̀tọ̀ níbi etí wà, ọ̀tọ̀ níbi tí ẹnu wọn gan dúró sí. Eyín méjì iwájú yìí lórí bíi kinní kan tí wọ́n fi ń wa yẹ̀pẹ̀ ńbàdàn yìí. Kinní sọ yẹ káàánú wa pẹ̀lú wọn, pẹ̀lú ọrùn tó gùn nànànà. Kó rí ọwọ́ àṣẹ jìǹbà kí wájú ọ̀fẹ́ tó báyìí kọ́ wá mọ̀ sọ̀pọ̀ lọ́jọ́ ń bẹ̀ tọ́jọ́. Afọ́fun àgbáyé.
Ẹjẹ wọ́n ní gbogbo owó tí wọ́n dá fún ẹni ẹlẹ́ni, ọmọ irú eléyìí wọ́n dáwó rẹ̀ sí yín lọ, ọmọ tó lò níṣòro pé tírélà ló lásídẹ̀ǹtì òun, ibẹ̀ nínú yẹn ti ṣe kinní kan tí náà ti jó ọmọ yẹn, òun ni wọ́n wá dáwó sí yín lọ́wọ́ lẹ̀ tún lè kó fún ẹ rí pé ó ti yẹ̀ lẹ́gbẹ̀ẹ́ fún yín. Bílùú tẹ̀yìn bá wọ̀ bá pé yín, bóyá bí wọ́n bá bá yín wá ọ̀nà oko kan lọ́dọ̀ tí àbọ́yá àbá gbè yín, kẹ́ ẹ mọ́ wá kọlẹ̀, kẹ́ ẹ mọ́ bulẹ̀ sowó bí ó ń lé ní ó sì padà mú ní ọ̀dọ̀. Owó owó ọ̀hún lórí kọ́sí òkú hàn lára yín. Ẹ gbowó gbowó gbowó, ẹ lẹ́ẹ̀jẹ̀ náà ni jọ wọn ọ̀bá ti lè dáwó ẹ̀ lè jẹ ṣàwámà, àfijọ́ wọn bá dáwó fún yín, gbogbo owó wọn lẹ fi jẹ bọ̀ọ̀lì tán. Ẹ rí pé nǹkan ṣe wọ́n tí wọ́n ń sọ òdodo ọ̀rọ̀ bíi ẹni yìí ò nífẹ̀ẹ́ wọn ní ẹ̀ pé wọ́n pé tí wọ́n máa ń sọ ni pé gbogbo ẹni tí wọ́n pè lólórí ẹbí tí ó tó lè ṣe kò ní í ya alájẹbalẹ̀ jẹ́, kò ní í ya alájẹfọ́lé, kò ní í ya alájẹrí nǹkan kan ṣe, torí bẹ́ẹ̀ tí ń jẹ́ lọ́nà òdì òun ni ò ṣe jẹ́ kí gbogbo ohun tẹ́ ń gbà náà kó wúlò fún yín. Téèyàn bá jẹ́ lọ́nà ẹ̀tọ́, ó di dandan kọ́kàn rẹ̀ ó balẹ̀ kó rí nǹkan ṣe. Àìjẹ́ lọ́nà ẹ̀tọ́ bẹ́ẹ̀ tí ń jẹ́ lẹ́rú èmi alájẹsanra lèmi mọ̀ tí wọ́n ń wí pé jẹkújẹ ní bí ọ̀sán ọmọ alájẹrù. Wọ́n jẹ́ pé béèyàn bá tí à ń jẹ́ ní ọmọ ẹgbẹ́ àkàndọ̀ láti ní ẹ lọ, ìwọ tó bá wá dáyẹ̀tì òjijì lọ rí láti sùn téèyàn ọmọ ẹgbẹ́ èyí tẹ́lẹ̀dùmọ̀rì ọ̀là wà nù rẹ̀ ni. Wọ́n ti ṣe tó jòdòdò ọ̀rọ̀ kẹ́sì pọ̀ náà mọ̀ pé nǹkan ń ṣàwọn. Táàárẹ̀ bá wá ń ṣèèyàn, téèyàn bá rẹ́ni yọnu sí pé à ẹ báyìí báyìí báyìí, ẹ mọ̀ ṣe báyìí mọ̀ kíkiní ara yín ó lè sàn. Bóyá ni bá kọ̀ tó lòun ọ̀gbọ́, ó di dandan kéèyàn ó fi ilẹ̀ fún kádàrá rẹ̀ pé ń gbé epo ṣe tán tí ń lo ẹnu parun nu. Èmi sọ fún yín pé àǹtí Kọfí ò ní tọ̀tọ̀ ẹ̀kan nìkan kí wọ́n mọ̀mọ̀ ìtọ̀ tó mú tọ́ darọ́ lọ. Tí bá tiẹ̀ wá tọ̀ bí ẹ̀ẹ̀mẹjọ, ẹ mọ̀ pé lè láti ṣiṣẹ́ tán tí òun kó konu. Ó ti ló ń lè jọ́un. Wọ́n ní irù, wọ́n ní ọmọ kẹnubọ̀ irú Kọfí lòun kẹnubọ̀ pé wọ́n sì fà á pin. Láti ti fà pin nǹkan ṣe é àtọ́jú lọ kò sí ẹ̀ wọ́n ti kọ́ bọ wèrè lójú. Nǹkan tí wọ́n á kọlù wọ́n, iná ti mọ́ wọn lábẹ́ aṣọ. Ìtí wà ń jẹ wọ́n lábẹ́ aṣọ, èyí tí wọ́n èèmọ̀ pánú ìta ni wọ́n tó wà ń ké wá. Ẹ bàbá Mohbad, ta ní ń bú ọ, ta ló ń bú? Ṣé ta ní ń bẹ́ ẹ jà, ta ló ń bá jà? Wọ́n ní ọmọ bú bàbá Mohbad mọ́ páwọn ò rí tí ẹ rò. Ó ní bàbá lọ́mọ bú, ṣé bàbá bú yín ni? Ẹ bá dàbí bàbá lásán, àdàbí ẹyọ kan ni bàbá pèlè nísinmi. Bí gbogbo yín ti ń gbomi lẹ̀ ń gbẹ̀jẹ̀. Ó kù dúrọ́ọ̀mù náà, òun náà bẹ́ẹ̀ bí tí ó jókòó sí gbogbo yín ní ìrònú bá kárí gbogbo yín ni. Tó bá tiẹ̀ wá sọ fún yẹn pé tó ń bá mi mójútó yìí ọ̀wá máa lọ ilé ẹ dákun séjà ń bẹ́ẹ̀ ni. Ebe yìí ó fi lé olé lẹ̀ yìí ọgbàlè rẹ̀ lọ. Kàkà kí láti snell lọ orí iṣẹ́ àwọn náà rú mọ́ bíi ps làgá ń dúdú lójú ìdí. Ó jókòó kalẹ̀ ní àtàlájẹbàjẹ́ alájẹfábọ́ òpònú ìgbowó ọmọ kò sí gbogbo ọtí lẹ lọ́dọ̀ ọkọ̀ fírú kan náà ni wọ́n gbọ́n àwọn obìnrin tí ò ṣe é fi ṣẹlẹ̀ sẹ́yìn lọ́kọ tó ṣe é fi ṣẹlẹ̀ tó jẹ́ pé gbogbo oúnjẹ tó lè soríire láàrin ijọ́ 6. Eléyìí máa ṣe alájẹbàjẹ́, èèyàn ò gbọ́dọ̀ rí báyìí kó lóun èé jẹun. Àwa tá a ní kò gan tá a bá ń ṣe exercise wá ní ọmọ tá a bí ni obìnrin ò lè bímọ kíkùn ẹ̀ mọ́ tóbi. Ewó tọkùnrin kí làwọn bí sí ẹgbó sómì ni. Kàkà kí wọ́n jẹ ráìsì aago èlé tó lóyún tàbí ọ̀fà àwọn eléyìí lọ́kọ̀. Bẹ́ẹ̀ ṣe ní láti ní omi ní ẹ máa ń mu à etí ẹ ń sán kí wọ́n tó dórí ètò ní ń gbomi. Àmọ́ tí ẹ ń lò bọ́yá tí ẹ ń jẹ́ nígbà wọ́n bá jẹ̀jẹ̀ kújẹ. Sẹ́yìn lè mọ gbádùn eléyìí wájú bí Nàìjíríà dúró sí yìí náà kó lóun ò ní jẹ̀jẹ̀kújẹ lórí justice. Èèyàn lè mọ jẹun báyìí náà kó mọ̀ bọ́ ta kó mọ̀ jẹ̀bi ọmọ. Àwọn oníjẹkújẹ, àwọn alájẹ. Èyí ó tún wá máa dúpẹ́ pé àmọ́ ń jẹ lára bàbá yìí, ikú Mohbad ni mo fi ń láta. Àwọn náà ni wọ́n tún wá bọ́ ta Àwọn ni wọ́n mọ̀ bú àwọn olódodo, àwọn tọ́rọ̀ ọ̀tẹ́nu wọn, àwọn tó yẹ wọ́n bọ́ yàrá wọn ó dorí kodò, àwọn tó yẹ wọ́n bí ẹ pé kí ni ń ṣe wọ́n, kí wọ́n láwọn ọmọ ń tọkọlu àwọn tó jẹ́ pàdánwò tọkọlù wọn ó ju iṣẹ́ apá wọn lọ. Ohun tí wọ́n wá forí kó àwọn tẹ́pẹ̀ ń yà ni wọ́n láwọn ó gbé èèyàn ṣépè. Àwọn tó yẹ wọ́n ó bí pé gbogbo owó olówó tí wọ́n kó sí yín lọ́la ti sinẹ́, gbogbo owó tí wọ́n ń dá fún yín, àtowó ìyá Mohbad o, àtowó ọmọ tí ó ń wá ràn lọ́wọ́ dọ́dọ̀ yín o, àtowó àwọn ọmọ tí wọ́n súnmọ́ yín gan, tí wọ́n sọmọ lábẹ́ yín jò ní tí wọ́n dá sí yín lọ tẹ́ ẹ̀ lè kó fún wọn. Níbo gbogbo yẹn wà? Accountability èyún ẹ̀yìn èsè ẹ̀yìn wà lọ́ọ́ béèrè accountability lọ́wọ́ bàbá. Ẹ̀ rí pé useless, ẹ̀ rí pé ponú, ẹ̀ rí pé fún yín lọ́pọ̀, ẹ̀ rí pé fún. Àwọn ọmọ tí ọmọ ń gbé sórí TV nígbà kan táwọn oní Yorùbá fíìmù máa ń lò bí orí ìdè.
Ah, ó ga, ó dùn ṣá.
Fún Ọba Elégùṣì. In fact, mi ò tí ì mọ ẹni tó gbẹ́kẹ̀lé, mi ò tí ì mọ ra. Honestly speaking, mi ò mọ nǹkan tí Arífá jẹ yó tó fi ṣẹ́ adúrú èpè bẹ́ẹ̀ yẹn fún Ọba Elégùṣì. In fact, mi ò tí ì mọ ẹni tó gbẹ́kẹ̀lé, mi ò tí ì mọ agbára tí Arífá gbẹ́kẹ̀lé tó fi ń ṣáájú èpè bẹ́ẹ̀ yẹn fún Ọba Elégùṣì. Ó tẹ̀ tún sọ, ó tún pe Ọba Elégùṣì ní alákọ̀ọ́gbàgbé, níbi tó ti sọ wípé wọ́n béèrè wípé kí ni wọ́n ń pe omi, ó ní Ọba Elégùṣì ò mọ nǹkan tí wọ́n ń pe omi nínú àwo. Ó ní until tán tó whisper orúkọ tí wọ́n ń pe omi sí etí Elégùṣì kó tó di wípé ó lè sọ jáde. Ó sọ so many things. Arífá.
Gan kò lọ sí school. Lẹ́yìn tó ń sọ pé òun fẹ́ máa bú bàbá Mohbad, story ẹ̀ bad gan. Lásìkò àwọn ẹ̀gbọ́n ẹ̀ ò accept ẹ̀, wọ́n lò ó bí ẹrú ni. Even school gan kò lọ sí school. Lẹ́yìn tó ń sọ pé òun fẹ́ máa bú bàbá Mohbad, story ẹ̀ bad gan. Bí a ti bá get kínní, màá fún yín ní more information about him. Ó bad, story ẹ̀ bad. A lot of things tó ṣe tó kò ní story tó dáa rárá. Lẹ́yìn tó ń sọ pé òun máa máa bú yàn yìí lórí Facebook náà, kò ń lérò ju 10, 12 lọ. Àti mọ̀ ti pẹ́, betrayal dẹ̀ ni. Ẹ̀yin lè mọ̀ láti lẹ̀.
Iye láti.
Tó ti bá get kínní, màá fún yín ní information. Torí first time tí màá kọ́ gorí kínní mi, mọ̀ bọ́n ṣe ń ṣe é. So mi mọ̀ bóyá reception mi ò dáa ń bíbà. So ní ibi tí mo wà, so bóyá reception yẹn ò fi bẹ́ẹ̀ strong. So màá fún yín ní story ẹ̀ later. A lot story ẹ̀ bàjẹ́ gan. Tó ẹ̀ tó ní kan máa lè ní tó ń pèèyàn kan ní kíní tó lẹ́nu láti máa bú bàbá Mohbad, kò lẹ́nu ọ̀rọ̀ rárá. Alátẹnu àtẹnudẹnu alátẹnujẹ láti Facebook. Tó ó gbowó lọ́wọ́ Esabod, ó dẹ̀ gbowó lọ́wọ́ Dorcas, ó tún ṣèké náà fún Auto Bola yẹn náà record ẹ̀. So kò síbi tó kì í ṣe bìtẹ́. Even Àbíkẹ́ tó ṣe bẹ́ẹ̀ díẹ̀ tó lóun tẹ̀lé yẹn ò recognize ẹ̀, recognize wọn ò recognize ẹ̀ mọ́ nínú ayé, wọn ò recognize ẹ̀. Yẹn ṣe bẹ́ẹ̀ dẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo àwọn wọn jẹ́ ayé lọ́wọ́ àbẹ̀ tó ọlẹ́tẹ̀ ni wọ́n mọ̀ pọ́lọ̀tẹ̀ kíní. Àbíkẹ́ ti lójú yamayama, kò lè sọ̀rọ̀. Even bàbá ọgbọ́n tó wà ní kíní bó ṣe báyẹn náà jà náà nìyẹn tó ń jẹ̀ yẹn lẹ́sẹ̀. So láti ti ń ṣe játijàti tipẹ́, ẹ̀yin lẹ́ẹ̀kan mọ́ tẹ́ gbé sí orí pé ìyẹn kí ẹni àpọ́nlé rárá. Betrayal dẹ̀ ni ìyẹn téèyàn ṣàṣe fún. Ibi tó bá ti rówó báyìí, ó dẹ̀ ti gbowó. Èèyàn tó ti gbowó lọ́wọ́ ps ìgbà tí tó ti ṣe fún ọba, orin tó ṣe fọ́ba yẹn kì í fẹ́ ló ti gba owó lọ́wọ́, tó ti gbowó lọ́wọ́ wọn, tó ti gbowó lọ́wọ́ ps. Àtìgbà yẹn ló ti gbowó, kì í ṣe pé ó ṣẹ̀ gbowó. Ibi tó wọ̀ bá ti sí kò lè dúró, ó lè ní ó dẹ̀ ṣe é ṣe é ṣe é ṣe kò jẹ́ tó wà ní ìlú tó àṣírí ẹ̀ ìgbọ́n. Màá sọ mọ́ ti bàbá ẹ̀, tó màá sọ mọ́ nípa ti bàbá ẹ̀ yẹn fún yín.
So a lot àti tìyá ẹ̀ àti gbogbo ẹ̀ máa sọ fún yín. Bàbá ìyá ẹ̀ ò bímọ fún ọkùnrin kan, ọkùnrin oríṣiríṣi kí ni ìyá ẹ̀ dòbò bolẹ̀ káàkiri.
Ẹni tó bú ìyá ayọ̀ kan nìyẹn o.
Ìlú òyìnbó. So àṣírí ẹ̀ gan màá sọ mọ́ ti bàbá ẹ̀, so màá sọ mọ́ nípa ti bàbá ẹ̀ yẹn fún yín. So a lot àti tìyá ẹ̀ àti gbogbo ẹ̀ máa sọ fún yín. Bàbá ìyá ẹ̀ ò bímọ fún ọkùnrin kan, ọkùnrin oríṣiríṣi kí ni ìyá ẹ̀ dòbò bolẹ̀ káàkiri. So a lot yẹn tó sọ pé òun búyàn, èbú ẹ̀ ò sí lẹ́nu anybody rárá.
Ṣé ẹ ti rí? Èmi ò dẹ̀ ti torí ìyẹn. Ṣé ẹ gbọ́ kí n sọ pé kí wá máa fi gbogbo eléyìí máa bu? Ṣé ẹ gbọ́ kí wá máa wọ́n sọ much fún mi nípa ìyá ẹ̀, nípa bàbá ẹ̀ o. Wọ́n sọ much fún mi o, but mo decide àti má gbé wá sórí social media. Ẹ mọ̀ pé ẹni yìí ń sọ fún mi sí pé kí n má worry, kí show yìí ti pẹ́ o, ó ti pẹ́. Ẹni ní kí n má worry pé òun máa pè mí tí n bá ti ṣe tán, pé òun máa download everything fún mi. A dẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn show yẹn. Ṣé ẹ rí pé mi dẹ̀ gbé wá sórí social media? Mi ì gbé wá, mi ì gbé wá. Ṣé ẹ rí pé mi ì gbé wá? Èmi wà more matured than Lati. Lati ò mature rárá. Ṣó ti yé yín? Because mo ń wò pé what of tí ò bá lọ ṣe òótọ́? Ẹ ti get? Mo wò ó ń gbà yẹn pé what of tẹ́ pé bóyá tí ò bá lọ jẹ́ true information, pé tó bá tẹ̀ tún á lọ jẹ́ true information kọ́, pé jẹ́ n fi ìyá yẹn lẹ̀ jàre, pé èmi àti Lati jájọ máa fèsì ara wa. Ṣé mi ì mú ẹnu lọ síbẹ̀ pé bóyá mo wá sọ pé ẹ mo ti mọ àṣírí ẹ o, mo ti mọ àṣírí ẹ, jẹ́ wá máa tú àṣírí ìyá ẹ o. Ṣé ti gbọ́? Èmi mi ì lè ṣe bẹ́ẹ̀ yẹn láéláé.
So àṣírí ẹ̀ ìgbọ́n màá sọ mọ́ ti bàbá ẹ̀, so màá sọ mọ́ nípa ti bàbá ẹ̀ yẹn fún yín. So a lot àti tìyá ẹ̀ àti gbogbo ẹ̀ máa sọ fún yín. Bàbá ìyá ẹ̀ ò bímọ fún ọkùnrin kan, ọkùnrin oríṣiríṣi kí ni ìyá ẹ̀ dòbò bolẹ̀ káàkiri.
Ẹ ti gbọ́.
So a lot yẹn tó sọ pé òun búyàn, èbú ẹ̀ ò sí lẹ́nu anybody rárá. Ọmọ àlè ni, ọmọ àlè lórí bàbá ẹ̀ gbóyún ẹ̀. Tó màá máa sọ fún yín later, torí first time tí màá gan wá sọ fún yín pé bíbá ni Làtí kò sí. Tó tẹ́fẹ́ yín ó dẹ̀ yẹ kẹ́ ẹ ti tẹ̀ sí lójú ti pẹ́ àrífín, torí Ondo State àtijọ́ à ń gba gọ̀jẹ̀. Ondo town lèmi, kò sẹ́ni tó ń gba gọ̀jẹ̀ inú kinní tó má ti ṣe. Ó yẹ kẹ́ ti tẹ̀ sí lójú ti pẹ́, kẹ́ ti fi wé ẹ tó ẹ máa lè tó jẹ́ pé bàbá ẹ̀ ọ̀gbà ló ń pèèyàn kan ní kinní. Tó máa sọ sórí ẹ̀ fún màá máa gun orí
Àṣé wọn tiẹ̀ gbá Láti?
Panel yìí mo kọ́ mo máa ń wà sàlẹ̀ every now and then.
Àṣé wọn gbá Láti? Ṣe ti gbọ́? Àṣé wọn gbá Láti?
September tí Mohbad ti kú, mo ti wà, àwọn family mi gan máa ń sọ pé kí ló dé, kí ló ń wá ṣèpọ̀ àwọn ẹgbẹ́ ẹ̀ wà accept ẹ̀, wọ́n lò bí ẹrú ni. Even school gan kò lọ sí school. Lẹ́ni tó ń sọ pé òun fẹ́ máa bú bàbá Mohbad, sórí ẹ̀ bad gan. Bí a ti bá get kíní yín, máa fún yín.
Ọmọ àlè, aṣọ́mọ àlè tún àṣekọ́ o. Aṣọ́mọ àlè tún ni Láti. Láti, aṣọ́mọ àlè ní ẹ tí wọn ò tún gbà ẹ́. Àṣọ́rọ̀ ẹ̀ dàbọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ àlè tẹ́ pé wọ́n ní ẹ èmi mo bí, èmi kọ́ mo bí. Ọ̀rọ̀ ẹ bad gan o.
Ó yẹ débi ikùn mọ́gìgì, torí kò sí nǹkan kan láti fi ìsàlẹ̀ bí okó rẹ mọ́sàlẹ̀, gbogbo ẹ̀rí sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n tí wọ́n bá kún ọ́ láforí débi ikùn, wàláhì ó kún àpò olórí bí ẹlẹ́sìn.
Ọmọ onílé ló bá wí yẹn o.
Olóko sókì, olóko bí okó ajá, olórí burúkú, ìṣẹ̀lẹ̀yà ṣẹlẹ̀yà ṣẹlẹ̀yà máa ẹlẹ́lẹ́yà ìwà ṣẹlẹ́lẹ́yà àti eléyìí ibú ẹni tí ó bá ti ẹ̀bùn yà jẹ́ ni ó dà ajẹ́ ni ó dùn wọ́n. Ẹ̀yin kó òórùn rárí, ẹ̀yin tẹ́ ń tọ́ fírífírí orí burúkú yín bẹ́ẹ̀ bá tí á bí yóò kè yóò kó èrí hánu ní èyí sèfù èrí tẹ̀yìn tẹ̀ fárúgbọ̀n tẹ́ ẹ̀fà bí lẹ́fà bẹ́ lẹ́fà lẹ́fà bíyá gbogbo yóò ti bí pẹ́ta yóò ti ké èrí rárí.
Ó ti ẹ̀gbà fáwọn tí ń dún tẹ́ ń gùn lé yín gan tẹ́jọ́ ń kó fúnra ní olóòórùn kan náà ní gbogbo wọn náà.
Ẹ máa béèrè lọ́wọ́ Mama T.
Onílé pé títọ́ rẹ̀ bá bọ́ síyàn lẹ́nu, wárápá ni ó kó ń tọ̀. Ẹ̀yin olórí burúkú ìwọlé, ẹ̀yin ilẹ̀ wa ń bú yìí, onílé, ẹ̀yin ilẹ̀ wa ń bú yìí, orí kó o ti ṣòfò ayé. Ìwọ tó yẹ pé tán bá gbówó lé ọ lórí, wàláì mọ́làgùn ò lè kó owó kó bá tiẹ̀ mú mọ́ra ní òkò owó orí onílé, kò sẹ́ni tí ó gbà wọ́rù wẹ̀. Olórí burúkú, ó bá tẹ̀sẹ̀ dóbòbó ló gbé kùn sí sórí ikùn náà ló gbé lẹ́ni ó bá ayé àwọn títí, ayé àwọn títí ti bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀dá ẹ̀ sì bú onílé, ẹ̀yin tẹ́ ẹ̀dá ẹ̀sìn búyàn, olórí burúkú ẹlẹ́sìn lérí ibú aládànwò aládànwò, olórí ibú àní sápá ti dé ibi ní ọ̀pá yín kú. Kò sákàtì kankan tí róòlù comment section mọ́, kò sí olórí ẹbí wọn ti lẹ́nu 50K. Ẹdú rẹ kọ́ dáadẹ́ jẹ́ nǹkan dáadẹ́ ẹ̀ ní jẹ gbèsè. Àwọn tó ti send 100K, àwọn olórí burúkú gbà náà wọ́n mọ̀ fẹ́ fúnra mù àti olórí burúkú wọ́n ti mọ̀ pé àjẹ́ tó ti dé. Wọ́n wá bí náà jẹ́ wọn náà bá ń gbó, náà bá bí náà jẹ́ wọn náà bá ń gbó kiri ajá bí mọ́tò, bí ẹni ọkọ̀ pààyẹ́ ẹ̀ náà bá ń gbó kiri ẹni ọkọ̀. Ṣé kọfí ló wá kó bá yín ni? Ṣé kọfí ló gbàjẹ́ lẹ́nu yín ni? Ṣé kọfí ló bá yé gbogbo yín jẹ́ ni? Ẹ yé pariwo kọfí mọ́, kẹ́ mọ́ kẹ́ mọ́ kèkú ẹ nígbà tẹ́ ẹ wà rí jẹjẹ mọ́, ẹ wà mọ̀ sí kan kan bí o kẹ́ẹ́dẹ́ yìí kan bí o kẹ́ẹ́dẹ́ yìí kan bí o. Lórí burúkú wọn sẹnu bí ẹni bá sọ̀gbẹ̀lú aláyé bàjẹ́, gbogbo ayé gbogbo yín ti ta, ó ti mẹ́rẹ̀ ó débi ikùn mọ́bi ìdí torí kò sí nǹkan kan láti fi ìsàlẹ̀ bí okó rẹ mọ́sálẹ̀.
Mo kí gbogbo commenters. Congratulations, sir, on the award given to you ní àná.
Onílé, Ẹ kú àná sà, ẹ rà sà, ẹ kú dìde.
Ẹ sà. Yes ma, Ẹ rà ma. Ẹ jẹ́ kọ́kọ́ béèrè ọ̀rọ̀ mi báyìí. Tí àwọn kan ò bá tiẹ̀ rí iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe, ṣe ti rí pé àwọn èèyàn, a lot of people, nígbà tí wọ́n pe olórí ẹbí pé kó wá gba award, ó yà mí lẹ́nu nígbà tí mo jáde síbẹ̀, mo rò pé èmi nìkan lọ́mọ, èmi àti Mama T nìkan lọ́mọ olórí ẹbí tó wà ń bẹ̀ ni. Gbogbo
Ṣé ẹ rí pé òun àti Mama T yìí, wọ́n ti ń bára wọn bọ̀ tipẹ́tipẹ́, wọ́n ti ń ṣe yánmayànmá tipẹ́tipẹ́. Òun àti Mama T yìí ni anywhere tán bá lọ, wọ́n jọ ń lọ ni.
Ìjókòó yẹn tán lánàá sí ẹ̀yìn yín. Gbogbo ìjókòó yẹn tán, wọ́n ní no, àwọn gbọ́dọ̀ jọ gba award yìí ni. That tells me wípé ẹni tó ń ṣe rere kó máa ṣe lọ, àwọn èèyàn ń rí. Ẹni tó dẹ̀ ń rò wípé ẹni tó ń ṣe rere òun fẹ́ nípò ìkà, irọ́ ló pa. I get so. Congratulations, sir, and congratulations to Mommy Adewunmi as well, because the same way níjókòó yẹn náà tán, wọ́n dìde wípé no, abiyamọ tó ń ṣe dáadáa fáwọn ilé, báwo ló ṣe fẹ́ tó ìta? Ẹ jọ, nígbà tẹ́ ẹ ní wípé kí bàbá kó bá wọn kọ̀ǹfì sọ̀rọ̀, ewúrẹ́ mi tí mo gbin pákí fún tẹ́ni kó bá wọn sọ̀rọ̀, ẹ jọ, ṣé bàbá ti bá àwọn ọmọ tiẹ̀ sọ̀rọ̀ nílé náà kó tó di pé bàbá lè deem ẹ̀ fit láti bá wọn kọ̀ǹfì sọ̀rọ̀? Àdúrà ń bá bàbá yan ẹ, bàbá ń bá àdúrà yan òdì, bàbá ń bá ẹ Blessing yan òdì, ẹ wá ń sọ̀rọ̀ ìta, ẹ ń sọ̀rọ̀ àwọn kọ̀ǹfì. Kò lè work, kò lè work. Ṣé bàbá ti parí eléyìí tó wà nínú ilé náà kó tó di pé ó fẹ́ parí títa? Tell me how that is going to be possible. So ẹni tó bá ń retí wípé nǹkan báyìí ló yẹ kí bàbá ṣe láàrin.
Bọ́ síta, wọ́n á máa wá sympathies, wọ́n á máa wá sympathies, public sympathies.
Honestly, so àwa tán kàn, àwa tán máa kó pọ̀, a dẹ̀ ń dúró de kíkó wọn, à ń dúró de kíkó wọn. A wà lára àwọn tó raise owó fún bàbá lórí platform yìí. Mo gbogbo fídíò yẹn náà, àwa náà dẹ̀ ti kó o jọ sílẹ̀. A wà lára àwọn tó raise owó, a dà wà lára àwọn tó máa béèrè lọ́wọ́ bàbá kí lẹ fi owó ṣe. A béèrè, a wà lára àwọn tó máa béèrè pé báwo lẹ ṣe rìn lórí ọ̀rọ̀ justice, torí ẹ̀yin lẹ pè wá sí, ẹ̀yin lẹ wá sábà wa, public lẹ sáwá bá, and citizen Nàìjíríà yìí ni wá, a wà lára public.
Pé wọ́n yìn.
So when she said she now told
All this explanation, I asked so Spending, sorry, did you explain this to the police? Yes. In your statement? Yes. And they still detain you? Yes. Prime Boy, this explanation, was it given to police? Yes. And they still detain you. So this was the statement you wrote? Yes. Now, nurse, Nurse Fèyíṣará.
Tó ń wá kiri, kí ni? Kí ló dé? Ah, la kí ni? Kí ni? Kí ni nǹkan tó ń wá? Kí ló sọnù tó ń wá kiri? Kí ni? Kí ló dé? Ah, ah, èjìrẹ́ àbí mi, èjìrẹ́ àbí mi, ẹ́ èjìrẹ́ àbí, kí ni nǹkan tó sọnù? Kí ló ń wá ń sìn? La kí ni? Kí ni? Kí ni nǹkan tó ń wá? Kí ló sọnù tó ń wá kiri? Kí ni? Kí ló dé? Ah, ah, èjìrẹ́ àbí mi, èjìrẹ́ àbí mi, ẹ́ èjìrẹ́ àbí Kí ni nǹkan tó sọnù?
Ah, okay, gently. Gently Holistics.
Kí ló ń wá ń sìn? Lórí ọ̀rọ̀ mi láti ó máa pokùnso last ni. Ó máa pokùnso because mo ṣe wo ti ní dementia, ó ti ta sí ẹ lọ́pọlọ. Kí ni? Kí ni? Wo ṣe mọ̀ pé òṣìṣẹ́ hospital tó máa gbà ẹ́ là á ṣe kó tó jẹ. Kí ló ń wá? Kí ni? Kí ni? Ah. Ẹ má máa wo láti ràn gbà mí, ẹ má máa wo láti ràn kẹ. Ah, ó mà ti ní dementia. La kí ni? Kí ni? Kí ni nǹkan tó ń wá? Kí ló sọnù tó ń wá kiri? Kí ni? Kí ló? Ah, ah, èjìrẹ́ àbí mi, èjìrẹ́ àbí mi, ẹ́ èjìrẹ́ àbí, kí ni nǹkan tó sọnù? Kí ló ń wá ń sìn? Ah, lórí ọ̀rọ̀ mi láti ó máa pokùnso last ni. Ó máa pokùnso because.
Ó ga.
Kẹ̀bí pé gbogbo wọn tó ń jápóró yìí because of the royalty and the property.
Touch me. Where you touch me? If you cannot shook you for belle, shut touch me.
Ah,
Touch me. As me dey for me. As me dey.
Ah, ó lágbára o. Àwọn orin yìí ẹ, kí ló ń sọ ń sìn?
Bá ní issue pẹ̀lú mi, ó máa brutal gan. Please, I'm trying to avoid any dragging. Don't come for me, please. Don't come for me, please. Wàláì máa gbé àpótí ti ọ̀rọ̀ yín lẹ́njọ́ mẹ́ta yìí kọ́. Ọlọ́run ti ṣe, Yọ̀mí tí ń ṣiṣẹ́ lọ. Yọ̀mí ń ṣiṣẹ́ lọ, tọ̀dọ̀ mi ò lè dá Yọ̀mí dúró. Don't come for me, please. Ọlọ́run mo fi bẹ̀ yín. Mo fọlọ́run bẹ̀ yín o. Don't come for me. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ jọ̀ọ́, ń torí Ọlọ́run pẹ̀lú mi. Tẹ bá ní issue pẹ̀lú mi, ó máa brutal gan. Please, I'm trying to avoid any dragging. Don't come for me, please. Don't come for me, please. Wàláì máa gbé àpótí ti ọ̀rọ̀ yín lẹ́njọ́ mẹ́ta yìí kọ́. Ọlọ́run ti ṣe, Yọ̀mí tí ń ṣiṣẹ́ lọ. Yọ̀mí ń ṣiṣẹ́ lọ, tọ̀dọ̀ dá Yọ̀mí dúró. Don't come for me, please. Ọlọ́run mo fi bẹ̀ yín. Mo fọlọ́run bẹ̀ yín o. Don't come for me. Ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ jọ̀ọ́, ń torí Ọlọ́run pẹ̀lú mi. Tẹ bá ní issue pẹ̀lú mi, ó máa brutal gan. Don't, ẹ jọ̀ọ́, ń torí Ọlọ́run.
Ah, ó lágbára. Ẹ máa wà wọ́n dìdìrín o. Ẹ ta ló post ọmọ ẹ̀? Ẹ máa wò ó.
Bá gbé Arífá, á lọ defend Arífá. Tó bá gbé Perkins, á lọ defend Perkins. Tó bá gbé
Ta ló post ọmọ ẹ̀ lórí social media tí gbogbo wa gbé? Ẹ gbọ́. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ta ló post ọmọ ẹ̀? Ṣé kò ń ṣe Yomi ló post ọmọ ẹ̀?
Tó fi sọ pé ẹ Kànfí o, ó post ọmọ Yomi. Ta ló post ọmọ ẹ̀ ní Heathrow Airport?
Under this umbrella.
Ta ló post ẹ̀ ní Heathrow Airport? Ṣé Yomi kọ́ ló post ọmọ ẹ̀ tí gbogbo wa gbé? Ṣé Yomi kọ́ ló post ọmọ ẹ̀? Ẹ̀yin dìdìrín, ẹ̀yin dìdìrín aláyé bàjẹ́. Ṣé Yomi kọ́ ló post ọmọ ẹ̀?
Under the same umbrella, Justice for Mohbad.
Ẹ̀yin wèrè játijàti. Ṣé Yomi kọ́ ló post ọmọ ẹ̀? Ta ló post ọmọ ẹ̀? Ṣé Yomi kọ́ ló post ọmọ ẹ̀?
The public lawyer.
Orí yín ti ó ti dàrú.
You just said was there.
When Arifa was arrested,
You said was there. Was. That is past tense.
Finish the statement me now. When
Ṣé Yomi kọ́ ló post ọmọ ẹ̀ lórí social media tí gbogbo wa gbé? Ẹ ti ya wèrè.
Tó bá jẹ́ bí wọn àbáwọn ọlọ́kú téèyàn ṣe lè fún, they will appreciate it, but because they think it's social media and the nonsense, they want to scrutinize on unnecessary stuff. Gbogbo wa ní kẹ́ lọ yẹnu ara o, kẹ́ lọ search conscience ẹ̀. Kò sẹ́ ọ̀pọ̀lọpọ̀ yóò lẹ́rìí ọkàn. Everybody is coming here to pretend. People be honest with this crusade. Ẹ lọ yẹ̀rọ ọkàn yín wò.
Ẹ jọ̀ọ́, last thing before I come down, ẹ jọ̀ọ́, gbogbo àwa èèyàn, ẹ jọ̀ọ́,
Ẹ tí ẹ sọ pé ẹ máa sọ tó ìbọn tẹ́lẹ̀.
Ẹ jẹ́ ká lọ máa inbox àwọn blogs lórí Instagram wípé wọ́n ti gbá wa o, wọ́n ti gbá wa o, ká ṣàlàyé síbẹ̀ káwọn náà bá
Àmì ẹ má fi gbogbo ìyẹn lẹ fẹ́ máa ṣe é sí, ìyẹn lẹ fẹ́ ká máa lo energy sí.
No, ẹ̀yin ò wá involve, kọ́ máa sọ pé ẹ̀yin wà involve, àwa ní àwa. Ẹ má àwa èmi rè ní ìsìn máa lọ Máa lọ inbox Instablog Naija today.
Energy yẹn, energy yẹn. Ẹ máa gbọ́.
Gossip.
Ṣé mọ ṣé mọ advice ti tèmi fún àwọn èèyàn, Sister Ayọ̀, advice ti tèmi fún àwọn èèyàn ni wípé ẹ jọ̀ọ́, ẹ donate sínú Break the Silence Foundation.
Ẹ má ṣe ìyẹn máa ní kẹ́ prove wa.
Ẹ má jẹ́ kí Break Silence Foundation jáde láti wá máa sọ nǹkan tó fẹ́ fowó ṣe mọ́ ká tó, because tó bá ti ń bọ́ta tó ń sọ nǹkan tó fẹ́ fowó ṣe, bẹ́ẹ̀ làwọn atiláwí náà máa lọ ń káńtà, wọ́n máa lọ dúró dè ẹ̀yin. Àwọn Nigerians a dẹ̀ máa ń like kinní kan, nǹkan tá a fẹ́ fowó ṣe, a máa ń like ká máa mọ̀ ọ́. Tá a bá mọ̀, àkì ń fẹ́ kówó lẹ̀ bọ̀ṣẹ́ rí lórí case eléyìí. Èmi máa bẹ̀bẹ̀ ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran Break the Silence Foundation lọ́wọ́ láti fi nǹkan sínú account yẹn. Ó mọ next thing tó ń fẹ́ ṣe, á dẹ̀ gbégbèsè, á dẹ̀ rí result.
Okay, Bye for now.
Yes, thank you. Ẹ jọ̀ọ́, please, good morning everybody. Nǹkan tí mo fẹ́ sọ náà kò pọ̀. But mo fẹ́ kí.
Boss, o tún lo bedroom voice lórí justice movement.
Ah, voila, that's my voice. Yes, mo fẹ́, I want us to know what we are fighting for. I want us to understand what we are fighting for. And I want us to stand for what we are fighting for. Know it, understand it, and fight for it. Mommy Monjola, I don't know who dropped Neimoli, bóyá ó drop, bóyá òun ló drop ara ẹ̀. Please, I want you to bring her back. It feels like only one or two informations she wants to give about that pathologist. I want to know the name and the look. Only you I need pathologist yẹn ti wá. Please, I wouldn't mind to know his name or her name and department ẹ̀. Ẹ jọ̀ọ́, tí information yẹn bá lè jáde, I wouldn't mind. Not for anything, but just to know what I am fighting for now. So please, like everybody has said, let's donate without asking questions. And
I like Yomi.
Ẹ jẹ́ donate fún kinní mi dáa. Ọlọ́run àti ọ̀rọ̀ yé, ẹ jẹ́ donate fún mi, ẹ jọ̀ọ́. Mo fẹ́ ṣá èmi máa ẹ máa béèrè question lọ́wọ́ tèmi, èmi dẹ̀ ń dá yín lóhùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé kí n gbá account síta? Ẹ jọ̀ọ́, ẹ donate fún nǹkan tí mo ṣe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ní ìdówó sí, ẹ jọ̀ọ́, please. Ẹ. Yeah.
Fighting for. And
I like Yomi. And it's not because I like
Wouldn't mind to know his name or her name and department ẹ̀. Ẹ jọ̀ọ́, tí information yẹn bá lè jáde, I wouldn't mind. Not for anything, but just to know what I am fighting for now.
Ṣé èèyàn wa ní Gently Holistics? Kó má lọ ṣe láti yẹn. Anyway, láti ò tẹ̀ lè kọ́ relé, láti ò lè kọ́ kọ́ọ̀dì àzà, láti ò lè mọ nǹkan tó ń jẹ́ kọ́ọ̀dì àzà.
But mi ò mọ ẹni yìí, kó má pẹ́ ẹni yìí mú mi ṣeré ni. Ẹ jọ̀ọ́, bá mi donate fún petition yẹn, ẹ jọ̀ọ́. Donation yẹn ṣì ń lọ, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, bá mi donate fún petition yẹn. Ẹ jẹ́ ń pe account number 1 ẹ̀ẹ́ ok, torí mi orúkọ yẹn, bóyá ẹ dẹ̀ change orúkọ ni. Ẹ jẹ́ ń pè 1487470, Access Bank. Kí n pè again: 1487240, Access Bank. Ẹ jọ̀ọ́, bá ń fowó sí, ẹ jọ̀ọ́. Kí nìyẹn ó ṣì ń lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please, I still need it. Thank you. What we are fighting for. I still want to know what we are fighting for.
Ẹ̀rín wọn pa mí o, ẹ̀wọ̀n ọmọ.
Ó ga ọ.
Fairness and equity, so that whatever has happened to somebody will not repeat itself or will not happen to us, so that we won't be treated in a way that fall below the standard of the law, the expectation of the law. There's something that is happening and it calls for caution. You see, when you see deception, not all deception, I want to say, or not all misinformation have the intent to mislead. There are some inaccurate information that are without intent to mislead. But when you see disinformation, disinformation is a deliberate spread of falsehood. It's a deliberate intention to deceive the public. When you now see propaganda, when this information now graduate to propaganda, which is to shape perception, manipulate people's behavior, make people to believe. You know why? Because some will wonder, why will anybody believe all this lie? That is, I want to tell you that many people will believe, many people who are like them, because people tend to believe somebody who are like them. So there are some people who are like them who are likely to believe them. And there's one thing about propaganda. There's something about people who use lies, strategic lies, against innocent people. If people are not quick to debunk, if people are not out to spread the truth, you will be shocked how this falsehood will spread. The best way to combat disinformation, the best way to combat disinformation is for you to first of all have a deep understanding Of the psychology or the principle that is guiding these people with what they are doing. You may be thinking it's for fun. It's not for fun. And that is why I like people who bring them out, expose them, and don't joke with what they can laugh. We can bring, no, so that we don't.
Zero. Kí ni kínú? Ènìyàn.
Hi everyone.
Ó ga. So.
I repeat it, they are senseless. They are senseless. I repeat it, they are senseless.
Ọlọ́kọ mẹ́ta. Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ sí mi.
And we had a meeting that morning. The meeting that morning was that wọ́n ní kẹ́ lọ kó owó fún màmá. Wọ́n ní kẹ́ lọ kó owó fún màmá. You went there. I came to your room now. I came to your room. We said that we talk. Mo ẹni fẹ́ lọ kó owó fún màmá.
Mama T nìyẹn.
Ẹni náà ti wá ṣọ́ọ̀bù lọ. Mo lọ kọ́ lẹ́kọ̀ọ́ onílé. Onílé was not there. I called onílé on phone. Onílé, where are you? Olóhùn fẹ́ lọ kó owó fún màmá. Ṣé ẹ máa lọ? Mo ní that's good of you. Let's go. Mo lè tẹ̀lé onílé. Ìgbà tó máa dé àwọn báyìí. Onílé fẹ́ kó 500 fún màmá. We did video. That was when your own video showed that you gave mama that money in the year. You were angry that why do we have to come? Fine. No, ronú fún yín. Agbada sọ̀tà we want to just and come back. You came to us and you said, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí pọ̀ náà. Ìjọba òkè náà wà dé. And everybody expressed their feelings and let's work as one. And not bench anybody. Whatever the body, you are the team leader. Ẹ bá la fẹ́ bá yín ṣiṣẹ́. I am not here for the money. Gbogbo owó tí mo ti ná láti kẹta tí mo ti dé, owó mi ni. Owó mi ni. I'm not here for the money. But let's do it. All I want is ẹ jẹ́ kí gbogbo wà happy, káwọn family náà wà happy, àmọ́ra wa sí náà ni. And we express our feelings, our mẹ́tẹ̀ẹ̀ta, our mẹ́rẹ̀ẹ̀rin pẹ̀lú Àrífà. We were now going. Instantly, ibi tá a ti lọ, ibi tá a ti lọ, something came up again. Instantly, láàrin ìjà ẹ ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ wa. Ó kẹ́ fún èmi àtàrí fẹ́lẹ̀ bínú àfẹ́ padà sẹ́kọ̀ọ́. Ìwé ìṣẹ̀lẹ̀ fẹ́ padà sẹ́kọ̀ọ́. Àtẹ̀tẹ̀ rí mọ́tò. Èmi àtàrí fẹ́lẹ̀ tún lọ lọ́ọ̀jì sí another hotel. Ó lè kèmí àti ẹnìkan kalẹ̀ ní free movement. Ká lè rí àwa tó dáadáa. Ẹ̀ẹ́dẹ̀ padà wá bá wa ń bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ padà wá wá ń bẹ̀. Ọjọ́ àfẹ́ padà sẹ́kọ̀ọ́. Ìwé ìṣẹ̀lẹ̀ fẹ́ padà sẹ́kọ̀ọ́. Àtẹ̀tẹ̀ rí mọ́tò. Èmi àtàrí fẹ́lẹ̀ tún lọ lọ́ọ̀jì sí another hotel. Ó lè kèmí àti ẹnìkan kalẹ̀ ní free movement. Ká lè rí àwa tó dáadáa. Ẹ̀ẹ́dẹ̀ padà wá bá wa ń bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ padà wá wá ń bẹ̀. Ọjọ́ kejì, a lè move.
Ṣé ẹ rí i pé gẹ́ ó like bí kó máa lodge sóòtẹ́, lodge sóòtẹ́ pẹ̀lú ọkùnrin?
Let me hang up with any of you, if anybody nínú yín. As an anthem, èmi àti yín ò tí jọ agree pẹ̀lú fẹ́fẹ́ yín àbẹ́fẹ́fẹ́ mi. We no agree. Now, mo lè ní I can hook up with anybody. Mo lè hook up with Arifa. Láyé mo lẹ́ni kí n pẹ̀lú àmì Arifa ṣe àbí mi lẹ́ni kí n ṣe. That is my cup of tea. Now you told me, you told me.
Ṣé ẹ ti gbọ́? Ó lóun hook up pẹ̀lú Àrífà. Ṣé ẹ ti gbọ́? Mi mọ̀ pé mo ní fídíò yìí ṣá. Ó dáa kéèyàn máa keep nǹkan ṣá. Ó ní òun wò pé ó dáa kéèyàn hook up pẹ̀lú somebody, pé òun dẹ̀ hook up pẹ̀lú Àrífà. Ah, ṣé gbọ́?
Let me hang up with any of you, if anybody nínú yín. As an anthem, èmi àti yín ò tí jọ agree pẹ̀lú fẹ́fẹ́ yín àbẹ́fẹ́fẹ́ mi. We no agree. Now, mo lè ní I can hook up with anybody. Mo lè hook up with Arifa. Láyé mo lẹ́ni kí n pẹ̀lú àmì Arifa ṣe àbí mi lẹ́ni kí n ṣe. That is my cup of tea.
Rèrè o. Má bínú, kọ́ ìwé wọlé. Jesus.
That is what I said. You recorded my voice for that. Okay, no problem.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ gbé kọ́ ìyẹn.
Sorry, ẹ jẹ́ kí ọmọ tí sọ̀rọ̀. Ẹ jẹ́ kí ọmọ tí sọ̀rọ̀. Èmi ọlọ́kọ mẹ́ta, jẹ́ kí n sọ̀rọ̀.
Ọlọ́kọ mẹ́ta.
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ sí mi.
And we had a meeting that morning. The call for meeting that morning was that wọ́n ní kẹ́ lọ kó owó fún màmá. Wọ́n ní kẹ́ lọ kó owó fún màmá. You went there. I came to your room now. I came to your room. We said that we go. Mo ẹni fẹ́ lọ kó owó fún màmá. Mo dẹ̀ lókè onílé kọ́ ẹni òun náà ti wá ṣọ́ọ̀bù lọ. Mo lọ kọ́ lẹ̀kọ́ onílé. Onílé was not there. I called onílé on phone. Onílé, where are you? Olóhùn fẹ́ lọ kó owó fún màmá. Ṣé ẹ máa lọ? Mo ní that's good of you. Let's go. Mo dẹ̀ tẹ̀lé onílé. Ìgbà táwọn débẹ̀ àbá yín. Onílé fẹ́ kó 500 fún màmá. We did video. That was when your own video showed that you gave mama that money in the year. You were angry that why do we have to come? Fine. No, ronú fún yín. Agbada sọ̀tà we want to test and come back. You came to us and you said, ah, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí pọ̀ náà. You go kí ká wà there. And everybody expressed their feelings and let's work as one. And not bench anybody. Whatever the body, you are the team leader. Agbára fẹ́ bá yín ṣiṣẹ́. I am not here for the money. Gbogbo owó tí mo ti ná láti kẹta tí mo ti dé, owó mi ni. Owó mi ni. I'm not here for the money. But let's do it. All I want is ẹ jẹ́ kí gbogbo wà happy, káwọn family náà wà happy, àmọ́ra wa sí náà ni. And we
Ọ̀gá o.
Èyí ó wà lọ́dún, èyí ó sunkún mọ́jú ńjọ́ náà ni.
Ah!
Oko wèrè wo? Ọlọ́run má jẹ́ èèyàn dáràn.
Honestly, ẹ tẹ̀ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Onílé sẹ̀, mo tún repeat ẹ̀. Onílé ò lè bá obìnrin sùn kóbìnrin gbádùn ẹ̀. Gbogbo nǹkan tó yẹ kí okó onílé fi gùn síta, ó ti wà. Tó bá la ikùn onílé bẹ́ẹ̀ yẹn, tó bá ṣe operation fún onílé, tó bá la ibi ìdíṣẹ́ wọn pé obìnrin tó bá fẹ́ bímọ míì, tó bá lè rí bí dáadáa, wọ́n lè la ìdí ẹ̀. Tó bá lọ la ibi òkè díẹ̀ báyìí, ẹ máa rí ibi tí okó onílé ṣẹ́kù sí. Ó ti okó yẹn ti develop sínú. Ó exactly. Ẹ rí ibi tí okó onílé ṣẹ́kù sí, ó ti fi ikùn bo gbogbo ẹ̀. Kọkùnrin sanra kó tún wá lọ́mú, ó tún sanra, ó tún lọ́mú. Kì í ṣe pé ó sanra really náà o, orí ẹ̀ fẹ̀, ó jẹun sórí, ó tún jẹun síkùn. Bọ̀bọ́ ẹ̀ bàjẹ́.
Màmá tí ṣe jẹ́ kó tẹ ọyàn nìkan, torí ẹ̀ ni màmá tí ṣe jẹ́ kó tẹ ọyàn nìkan.
Onílé ò ní lè ráìtì, onílé ò ní lè gbé body.
Kò ní bo.
Màmá tí mọ̀ pé òun ò lè gbádùn ẹ̀, torí ẹ̀ ló ṣe lọ bó Ọyàn nìkan lòun
Onílé. Ẹ tẹ ẹ jẹ́ n sáré advice onílé. Onílé, má máa jẹun wo bó ṣe ń jẹun hàn hàn nígbà tẹ́ fi lọ sí zone 2 àbí zone kílẹ̀ lọ kílẹ̀ lẹ́ lọ. Onílé, kò sí, gbogbo nǹkan ló máa ń jẹ, everything ẹnu ni. Sórí bó ti ṣe wà yẹn, number one, ìtọ̀ ṣúgà. Ìtọ̀ ṣúgà kò lè jìnnà sí ẹ. Ìtọ̀ ṣúgà kò lè jìnnà sí ẹ torí ó ti tóbi jù, ó ti tóbi jù. Bóyá starch ní ká sọ pé ó jẹ́ ju o, àbí I don't understand. Bó ṣe wà yẹn, ó díjọ́ ọ̀sẹ̀ kan, kò yẹ kó fẹnu kan gàrí, kò yẹ kó jẹ̀bà, kò yẹ kó jẹyán, àmàlà ó yẹ kó sá. Ó mọ nǹkan tó yẹ kó máa jẹ, vegetable, vegetable. Èmi obìnrin gan tí mo jẹ́ obìnrin tẹ́pẹ́, ikùn tí mo ní tí mo fi bímọ ni, ó rí bí mo ṣe ń ṣe ni. Ṣé wàsá ló pé ni? Ó rí bí mo ṣe ń ṣe ni. Ó rí bí mo ṣe yọkùn síta tí mò ń ṣe exercise. Ó lè ṣe exercise, ó lẹ lórí bed, kò síbi tó ti lẹ. Tó bá jókòó sórí chair náà, tó sọ pé o wá sí live, tó wá hustle, hustle ló ń ṣe lórí live ẹ. Onílé, òun hustle ni. O ò ṣe justice for Mohbad. You are hustling for coins. Ti yẹ tó bá lọ jókòó sórí chair tó lọ jókòó sí yẹn, wàá dára lẹ̀, wàá ṣe báyìí, wàá ṣe jókòó rè wò, wàá da ọyàn ẹ, wàá wá yọyàn síta, gbogbo àwa ṣe kí náà wá ṣe pọ̀pọ̀pọ̀.
Ó bàjẹ́ gan. Kó tó bá jókòó wá lẹ, kò síbi tó ti lẹ. Ìyàwó ẹ̀ gan ló máa máa dó ẹ. I'm very oh sure, ìyàwó ẹ ló máa máa dó ẹ. Ẹ́ kọkùnrin kó wà lẹ́gbẹ̀ẹ́, kó má ṣe ọkùnrin ló máa ga itan ẹ sókè, tó máa bẹ́ẹ̀ ga sókè, tó máa bẹ́ẹ̀ ṣe kínní ìyàwó. Ó lágbára. Show baby.
Kiri bí wọ́n rìn kiri orí àtàn scavenger. Ṣébi téèyàn ti jẹ́yàn nú ayé náà ni. Kéèyàn ẹgbẹ̀tẹ̀rùn tó kú olókùú, òkú wa ń bọ̀ yín. Ààyè Mohbad bọ̀ yín, òkú ẹ̀ tó ń bọ̀ yín. Ojú òde tì yín. Ẹ wá jókòó. Wọ́n ní ẹgbẹ́nu sí bí ẹ lọ ṣiṣẹ́. Abárímọ̀mí kọ́ńfì láàárọ̀. I am going to work now. I will be back in the evening o. Abárí gbogbo àwọn ìyá mi tó dúró sórí ìkànnì. Ìgbà míì wọ́n á mú ìgbà míì wọ́n wà ní iṣẹ́ tó ń ṣiṣẹ́. Ẹ̀yin wá ní because of this justice, I have abandoned my. How can you abandon your career? How can you abandon your career? Fókù. How can you abandon it? Wọ́n ká wá jókòó sórí chair, kò tiẹ̀ wá sí pé, ah, today I'm going to work o, I'm with you people today is because I'm on leave o, àgbọ̀ yẹn mọ́. Àwa jókòó á mu tíì, àìkéde kan wá dé, wọ́n tún wá open branches. Nígbà tó fẹ́ open branch, wọ́n wá ṣe bí ìbọn nífẹ̀ẹ́ bàbá. Àwọn fẹ̀rẹ̀gẹ̀ nígẹ̀. Wọ́n kàn wá, ẹ wá pọ̀ nílẹ̀ bí ẹran alẹ́. Ẹ pọ̀ lórí tí àwọn kún gbogbo orí tí àwọn. Mo kàn wò pé kí ló ń ṣe yìí? Kéèyàn ló jókòó lórí àga ni àfi ìgbà tán gbé báàfù tán wá rẹ aṣọ sínú báàfù tán gbé sórí tíà, ó wá kú, ó wá kú, ó jẹ́ yẹn nílé àná. Gbogbo náà wá ṣe bí ìgbà tán àwọn tí làákàyè wọn ò kó agolo míìkì, àwọn náà wá ń kóra wọn jáde, wọn wá ń pera wọn, àwọn ń sọ̀rọ̀. Ẹ tó ẹyọ kan, ẹ lè divide ara yín sí mẹ́ta. Àbúrò ní strategy tán lò. Ìwọ tó lọ bí kọ́ńtà tó bá kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ sọ pé ẹ má bú bàbá o, à ń wò yín ràn. Ẹ̀sìn ara yín lẹ lóde, ẹ̀sìn ara yín, ẹ fẹ́ fi alọ́ba pèrò sọ́jà, òjò tí oṣù ti ń rọ̀. Gbogbo kánà kò tẹ̀ ń rò tẹ̀ ń lò, ẹ rìn padà lójú oorun. Àánú yín ṣe ibi tẹ́ ẹ rọra yín pé dé tẹ́ ẹ rò bẹ́ẹ̀ ní déyàn nú ayé tó fi jẹ́ pé kú ọmọ ọlọ́mọ lẹ fẹ́ fi máa pa bàbá rẹ̀ láàmú, bẹ́ẹ̀ ṣe ní dààmú àmà o. You think we don't know what we are doing? You think we are on this justice because we want something from anybody? Ṣé mi màmá wa nọ́mbà mú ìwá kiri? Torí pé gba power of Anthony. Àbí mi màmá sọ yìí kẹ́ gbà lọ́wọ́ rẹ̀ gbé fún mi. Fún tó for what? What is the power of Anthony? Who needs power of Anthony today? When I have Fansutu, when I have Aloba, what is the sign? What is the power of Anthony? Kí ni Mr. Muyiwa fẹ́ add to this something that is special? Mr. Muyiwa tó wà níbi tó wà tí ò tiẹ̀ tún sí Nàìjíríà. Ìkòkò agbómi kìíní ilé ìdágbé kaná yìí ṣe atanimuyiwa fẹ́ bá a fi sí ni àbí yóò àbí epo àbí kí ló fẹ́ fi sí? That you now think you can see you are the one who is obsessed with Muyiwa. Ìdá òun lẹ ti gbọ́ ká dárúkọ Muyiwa if not because of what has happened. But you are obsessed with Muyiwa because your target is that power of Anthony so that you can use it to take over and penetrate Aloba and take over the steering from me. That is your focus. Abá dárúkọ Muyiwa lẹ́nu, you may see us not mention Muyiwa tomorrow. You may see us not mention Muyiwa tomorrow. Just because there is a bigger picture, and that is justice. There are bigger suspects in this justice, and that is our focus. So don't think you can distract us. If you like, go and write another letter tomorrow. Àmọ̀ pé tó máa kọ́ lọ́la ẹ ti ní printing press. Ẹ dẹ̀ gbọ́dọ̀ máa rí yìí lójoojúmọ́. Ẹ gbọ́dọ̀ sun ẹkún. Mi ò rí bí sọ́yọ́ ọkùnrin kùnrin. Ọkùnrin kùnrin wá jókòó. Ó wá ń gbé píktọ̀ obìnrin wá ń ta ẹ, òun náà gún un padà. Ẹ lẹ́nu lẹ́sìn gidi, ó wá ń play, ó ń play orin.
Ó ń play orin èébú ọkùnrin kùnrin. That is a sign of joblessness. That is a sign of joblessness. It's a sign of joblessness. I have people that have decided. In fact, one of my sisters that came here last time, it was just a mere misunderstanding. We went behind them, we exchanged messages. Ah, my, it's not like that. I understand you, my sister. What the end there? What the end there? So if I now want to take whatever, I should not be hammering it. And somebody disrespected me last time on a platform and this and I will. Who told you that our opinion may not be richer than my own? This platform, we are all brainstorming. Nobody is more intelligent than the other. But what is more important
Ọ̀gá, ṣe ń gbádùn ẹ̀?
Is not even intelligent. What is very important is our truth. Báwo la ṣe fẹ́ kọ́ ilé àfi irọ́ kọ́? Kéèyàn dẹ̀ jókòó nínú gbogbo tá à ń sọ yìí, ẹ wà ní sọ lọ wájú, ẹ̀ ní sọ lu ẹ̀yìn, alọ́ba lẹ máa fi sí center. Ìlà wa ń sọ sí mú ìwà gan tẹ́ gbé wá gan, it's not our focus.
Àbí?
Mú ìwà cannot be our focus. Where is Aloba your focus? Ẹ dé police station, ẹ kọrúkọ sílẹ̀ as suspect. At coroner inquest, ẹ kọrúkọ Alọ́ba sílẹ̀ as suspect. Wọn ò kí dákẹ́ fi Blessing gan síbi as suspect. But ẹ bá ti jókòó lórí kìíní tẹ̀. And all the people that we are hammering on, they are suspects in this case. Documented. They are documented suspects in this case. So táwa ni ò ní làákàyè tí ò ní béèrè lọ́wọ́ yín pé Alọ́ba tẹ̀ ń sọ yìí gan, ṣé nínú àwọn suspect àbí anybody tí ẹ ti fura sí pé is a suspect in this case? Wọn tí wọ́n ń fún yín lówó, wọ́n ti mọ̀ pé ẹ̀ ní láti bọ̀ tán rí. Iṣẹ́ tó ń rán yín, wọn lè rán ọmọ wọn. Iṣẹ́ tí wọ́n fi lọ̀ yín, wọn lè fi lọ ọmọ wọn. Kò sí kankan nínú àwọn tó rán yín iṣẹ́. Kódà wọ́n tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò gbàdúrà pé irúṣẹ́ tẹ̀ ń jẹ́ yìí, kọ́mọ tó gbé dání làyàmù kò jẹ́ irúṣẹ́ bẹ́ẹ̀. Wọ́n kò gbàdúrà irúṣẹ́ tẹ̀ ń jẹ́, kò gbàdúrà kí làyàmù bóun jẹ́ ọkọ jẹ́ fẹ́nibọ́dì. Tòótọ́ bá dàrá ti yín tẹ́yìn gbá nù. Tí ò bá sí irú yín, kò ní sí example aláburú àtẹ tó máa ṣègbénú ayé. Some people will perish tí wọn ò ní níbi kankan. Tẹ́ bá ráwọn èèyàn tó jẹ́ pé gbogbo àwọn ọ̀tá ìsìn wò yìí náà, ìmí inú wọn wà tó jẹ́ pé àwọn òbí wọn ni wọ́n ti ṣe ló farú wà tẹ́ ń rí lára àwọn ilé. Because something that is so open, something that is so glaring, somebody will just wake up from nowhere, Alọ́ba mọ tó pọ̀ mẹ́, so he's a witness. Even kò ní èèyàn kan wá sọ, ebe àná sọ pé bàbá yẹn tá a rí yẹn tá a rí ni. Is that the reason why Aloba will now go and say, based on what Sister Tomfi said? Is Aloba a witness? Any court even listen to that? Ẹ ó yẹ kí bàbá sọ jáde, ó yẹ kí bàbá sọ, ó sọ kí ni hearsay. Does hearsay stand in court? It can even be interpreted as defamation. Ọgbọ́n lẹ́yìn lẹ̀ wá nìyẹn tí wá accuse èèyàn wrongly. You want him to come and accuse people wrongly so that he can only call them tó ń fura sí wọn. But you want him to come and say ẹni ó yẹ kó jẹ́ kó ṣe kíní kan ni, so that tó bá ti lè commit kíní wọn á palẹ̀ ẹ̀ mọ́. Ẹ wá sọ ẹgbẹ́ yẹn jáde, ẹ máa ní ẹ no, we no go gree o, we no go gree, we must free Alọ́ba. Irọ́ ni o. Nígbà tẹ́ ti wọlé tán, bí bẹ́ẹ̀ ṣe ṣe fáwọn tàná nìyẹn, àmọ̀ yìí. Ẹ̀yin lẹ́ni kan lọ declare pé wọ́n ti di president pẹ̀lú. Nígbà tán declare tán, ilé ẹ̀ máa dà lúlú, ẹ̀ máa ṣe protest. How many weeks lẹ fi ṣe? Àwọn bàbá yín lánàá, how many weeks wọ́n fi ṣe? Ẹ ti Abíọ́lá lọ bí tẹ́ ẹ ti lọ. Nígbà tẹ́ ẹ ti lọ tán, ẹ ṣe protest lọ́sàn-án, ẹ ń kọ speech fún Abacha lóru.
Thank you, ma.
Ẹ̀yin lẹ ń kọ speech fún Abacha lóru, ẹ̀yin lẹ dẹ̀ ń ṣe protest lọ́sàn-án. Ẹ̀yin ọmọ tí tó kọ̀yà ní iṣẹ́ táwọn bàbá yín jẹ́ lánàá nìyẹn. First visit tẹ́ lọ rá Abacha l'Àbújá, ṣe bá appointment lẹ gbà wálé? Ṣé bí náà lẹ fi ń pariwo sí pé PDP and APC ló máa náà máa tákù ara wọn ló tẹ́lẹ̀ṣọ̀n bá dé? Ṣé ẹ ti gbé politics wọ̀?
Ẹ fẹ́ lọ gba appointment l'Abuja, ẹ tó l'Abuja ló kù tẹ́ ẹ̀ lọ́sìn, so that you will be presenting yourself as a force that has some people behind you, that you are leading a movement, and you will use it for political negotiation. You think we are fools? PDP, àwọn opposition tí wọ́n bá wá ní dání, ó yẹ kí PDP kan gbá ẹ lẹ́nu. Ó yẹ kí Labour Party fún ẹ ń kó. So are you saying that opposition party will be trading bad debt for popularity? They will use it. Wọ́n á fi òkú ọmọ. They will now wait for when the election come and use it to deceive the public. They cannot use it to get justice for him now. Is that what you are telling us? Àwọn kan dẹ̀ wà lórí platform tán lọ, wọ́n rò pọ̀rọ̀ ọpọlọ ló ń sọ. Wọ́n rò pọ̀rọ̀ ọpọlọ ló ń sọ. Ẹ rò pé eré là ń bára yẹn là ń ṣe ń bí. Kiri bí wọ́n rìn kiri orí àtàn scavenger.
Ó ga.
Receipts of all the transactions that have gone.
Ẹ ṣe mà.
Ó ti jọ bàbá ẹ̀ lọ. Gbogbo ìṣesí ló fi jọ bàbá. Dìndìnrín amúnibú ni ẹran bí ẹ lọ́mọ ni o. Ó ti jọ bàbá ẹ̀ lọ. Gbogbo ìṣesí ló fi jọ bàbá ẹ̀ o. Gbọ́ngbogbo wa kò ní lè dò ó. Gbọ́ngbọ́nyàn wa kò ní lè mú o. Àbọ̀kọ̀bọ̀ ni kò lè tètè sọ kò lè lóògùn o.
Láti níbo ló kówó ìyá Mohbad sí? Owó ìyá Mohbad tẹ dá lórí platform, ibo ló kó sí? Owó òjò Gàníyà náà sìn ó ní ẹ ní kó fún mọ́ 780. Ìwọ náà ló ní 780 o. Ó lẹ́ẹ̀ni kó fún mọ́. Ó ní owó yẹn o, ẹ máa fi fún àwọn Nàìjà, ẹ fẹ́ ṣe kinní kan fún wọn, ẹ fẹ́ kó fún owó, ẹ fẹ́ drop ẹ̀ fún Ọlátúnjí. Ṣó o tún drop owó ìyá Mohbad tẹ contribute over ₦1 million? Ṣó o drop ẹ̀ fún wọn ní Ọlátúnjí case ní láti òun ló ṣe máa ń ya. Ó ga. Ó ga. Ṣe gbádùn láyé ọjọ́? Ṣe gbádùn láyé ọjọ́? Láyé ọjọ́ òun. Ó ga, ẹja máa lọ. So any contribution? Do you want to make any contribution? Hello, please, can you hear me? TikTok.
What do you want to discuss? Let me request. Let me. What do you want to discuss? Is it politics so that I will know where I'm?
Hello.
How can they close? Princess B. Ta ló ń gbọ́ mi o? Yéyé, yéyé sùnmọ́ kó máa lọ, yéyé o. Yéyé sùnmọ́ kó máa lọ. Ok, ẹ ó dà pé ká máa lọ báyìí because àwọn èèyàn contribute, so it's like let us be going. Ẹ ṣé, thank you everybody. So let me be going. Ṣé gbọ́? Thank you everyone. Nobody is joining the panel. So ó tẹ̀ tipẹ́ tí mo ti rí sexy mi àti kíní àti ya. Thank you, Sonic Star. You're welcome. Okay, Mommy Anike, thank you so much, ma. Everybody, thank you. So ẹ jẹ́ máa lọ, ṣé gbọ́. Good night. Bye.